Orin yìí is just for, ó wà fún àwọn tó yẹ pé wọ́n rò bóyá they have a say in people's life, they have a say in people's destiny, because Ọlọ́run ló ní déédéé lọ́wọ́, Ọlọ́run ló kọ destiny. Gbogbo nǹkan tá a máa jẹ́ láyé yìí, God has destiny from above, has the power. Nobody, especially irú ìwọ Bukky Jesse tó ò ní ọ̀rọ̀, ò ní, ò lè ṣàdúrà fún èso ẹnìkan tó bí láyé lọ́run, ó ò lè fẹ́nu ẹ̀ ṣàdúrà fún kó ṣe lára ẹ̀, ó ò lè fa ẹnu ẹ gbàdúrà sọ́lọ́run kó yọ ọmọ ẹ kúnnú wà kúrò nù wàhálà tó wà. So báwo ló ṣe máa fi pé o lè ṣépè fún ọmọ tó yẹ pé o ìwọ kọ́ ló gbẹ̀bí ẹ̀, ìwọ kọ́ ló gbóyún ẹ̀ fóṣù 9, òun ṣépè fún ọmọ tó yẹ pé, I don't know, ṣé olórí burúkú ni Gíba Jesse nínú kòtò tó wà ní, àbí kò fẹ́ dá fún ìran Gíba Jesse ni? Because I don't understand. Báwo ló ṣe rò bóyá ìwọ ẹnu ẹ tó dàbí pit latrine yẹn, ẹnu ẹ tẹ́ pé ìwọ tẹ́ pé àgàn alẹ́ nìyẹn, Ọlọ́run da ìkorò sáyé ẹ, ó dà korò sí èso ẹ, èso kan tó ní láyé lọ́run, ó pásán lórí ọmọ, ó pásán lórí ayé ẹ, ó wá believe pé wọ́n lè ṣépè fún ọmọ mi tiwa. Ibo ló fi tolúwa sí? So 17 ẹ, 17 ẹ, Bukky Jesse, ìrandíran ẹ, Gíba Jesse, ẹ máa gbókù ni, ẹ dẹ̀ máa kékù ni. You can't do shit tọmọ́wùnmi, because sórí nǹkan tó ń dùn ẹ́, mọ̀ nǹkan tó ń dùn ẹ́, the fact that despite all your lies, despite all your manipulation, Ọmọ́wùnmí was still able to beat you hands down without even doing one show lọ́jọ́ kan rí láti ṣe show fún ẹ. Ṣọmọye show tó stage for Ọmọ́wùnmí, tó stage fún Liam, and Wunmi did not even pay you any attention to even do one show, to even respond to you.
For two years, 2 years, two solid years.
That is For 2 years. That is how worthless you are. And despite the fact pé ọmọ yẹn
Ẹ má bínú ìyá ìbẹ̀rẹ̀ ẹ káàárọ̀ ṣẹwà.
Ẹ káàárọ̀. The fact that Ọmọ́wùnmí did not respond to you, he was still able to render you useless as useless as you are, as your destiny is. Sorry, let me tell you, you were, mo gbọ́ ṣó ẹ lánàá, ó sọ kínní kan, ó ní ẹ pé ó ṣe ní ẹ̀wọ̀n pé ó fi jí fún ẹ lẹ̀ tó ìlànà àìsàn you. You did leave J4, they forced you.
Check your network. Check your network, Benny.
Let you tell your kí lẹ sọ. Okay. So like let me start from beginning. Bukola Jesse, kórógbá lẹ́nu ẹ̀. Ìwọ tó ò lè ṣàdúrà fún èso ẹ̀, o ò níwájú, o ò ní lẹ́yìn, o ò lè lánú ẹ kó bẹ Ọlọ́run lórí ọmọ ẹ, lórí ìrìn àjò ọmọ ẹ. And you believe you can play God over somebody else's child. And that is why ó máa forever máa pasán ni. Lórí iṣẹ́ ẹ̀, ó máa pasán ni. Lórí gbogbo nǹkan tó dùn mọ́ ẹ̀, ó máa pasán ni. Bukola Jesse, ègún tọ́lọ́run fi ẹ́ ré nìyẹn. Because you believe you can play God in people's life. You believe you can manipulate situations to suit your narrative, to play God in people's life. And God will forever continue to show up for the people you think you can play God over. Like Taniye Bukola Jesse, kò ní dáa fún Giba Jesse. Giba Jesse tẹ́ pé ìgbà tí wọ́n máa sin òkú ẹ̀ báyìí, wọ́n ò rí orí Giba Jesse. Bukola Jesse, kò ní dáa fún bàbá ẹ̀ Giba Jesse, kò ní dáa fún ìyá ìyá tó bí ẹ nínú kòtò tó wà yẹn, ó ò ní ṣoríire. Ó ò tẹ̀lé ó tí bá ní pé ò ní bẹ́gbẹ́ pé bíi pé mo kàn I'm repeating myself, ó ò bẹ́gbẹ́ pé ná but ó ò ní rí bá ti ṣe, ò ní rọ́nà gbégbà, òkú ẹ̀ máa ráre ní. Bukola Jesse, ta nìyẹn? You did saga for, torí mi lè pè é ní J4M, you did saga fún ọmọ tó yẹ pé òun àti ọmọ ẹ tí wọn bá jẹ́ age mate díẹ̀ ló máa fi jura wọn lọ. And this girl, she never for once wá sí anywhere láti fún any reply or even mention your name, because you are not worth it. If you want to wrestle with somebody, you will look at the person pedigree. You need to look at the person's life history for you to even engage in people. Because there are some people that tó bá bá wọn engage gan, they go stain your white.
And that is the kind of Bukola Jesse. Bukola lives, dine, sleeps in the pigsty. She's a pig. And not just a house pig o, àwọn pig tó máa ń gbénu gbó yẹn ni. Àwọn wild pig yẹn ni, àwọn tẹ́ pé gbogbo ara wọn báyìí is always pọ̀tọ̀pọ̀tọ̀. They don't even know what it is to be cared for. That is who you are. And despite the fact pé Ọmọ́wùnmí ò dẹ ẹ lóhùn, she still beat you hands down. Sórí gbogbo show tó ń ṣe, tó ti ṣe ń sìn, tó ti ṣe léraléra ń sìn, you are crying for help. You are sinking, you are drowning, and people cannot see it. Òun ṣe show lánàá gan, you were not even coherent, you were just all over the place. I felt sorry for you. In the same sentence, ẹ̀mí ìfẹ́ ṣe J4M mọ́ o, ò fẹ́ ṣe J4M mọ́, and you spoke about J4M for more than an hour because you have nothing to talk about. Bukola Jesse, the only thing you are good at is to body shame your fellow woman, is to success shame your fellow woman, is to beauty shame your successful women. That's what you are good at because you don't have it. Enviness is in you. Ká ní lára èèyàn, Bukola Jesse ló ń jẹ́ bẹ́ẹ̀. And you will never do anything to self-improve yourself. You believe all successful women all over the world, probably they owe you something, àbọ̀ wọn lọ́ba tiẹ̀ jẹ́. Ìsídà kò ṣe show ẹ Fúnkẹ́ Akíndélé yẹn, ẹ rí bó ṣe rí, ó ugly, ó ṣe gbá, ẹ rí bó bí ikùn ẹ ṣe rí, ẹ rí bó ṣe sanra, bó ṣe gbá, and ìwọ gángan ò dùn ò ta. Beauty wise, you are nowhere to be found. Career wise, you are nowhere to be found. Even in time of behavior, character, you are nowhere to be found. But you will sit down in that your rat infested kitchen, to open your pit latrine mouth to talk down on successful women, beautiful women. That is how wicked, that is how bitter your life is, Bukola Jesse. And that's why kò sí nǹkan tó lè jáde lẹ́nu ẹ. Me, I no dey rate you. You are just a nitwit. Èmi ò ń rate ẹ. Ẹ má flag mi. Ẹ ó tọrọ máa ń korò lára yín. I don't know why you people are flagging. Ṣé wọ́n flag mi ni? Ṣẹ́ni tẹ́ bá ń flag mi, I will be coming up. Bí bá ṣe ń flag mi, màá máa wá sókè, màá máa sọ Yorùbá. Bóyá English lè máa fi ní pé kínní, màá máa sọ Yorùbá. So Bukola, kí ló fẹ́ sọ pa obìnrin ẹgbẹ́ ẹ tó máa dùn mí kó sí? Ó sọ statement kan lánàá, ó sọ pé wọ́n ló fi J4M lẹ̀. No, wọ́n lé ẹ jáde nu J4M ni. Kódà wọ́n nù ẹ́ pa kẹ́rẹ́ kúrò nu J4M ni. Joseph Alọ́ba ó lù ẹ́, ó lù ẹ́, ó suck ẹ́ dry, ó dẹ̀ dispose ẹ like a tissue paper, like a used tissue paper. Ìwọ kọ́ ló fi J4M lẹ̀. Ọjọ́ tó ti jáde, tó ti wá ṣe show fún Joseph Alọ́ba, ọjọ́ yẹn ló ti discard ẹ̀. Ọjọ́ yẹn ni means of communication with Joseph Aloba. Ọjọ́ yẹn ni Joseph ló ti cut ẹ̀ off. But ìtìjú láti jáde láti wá sọ nǹkan tó ń jó ẹ lára, bí Joseph bí ó ṣe abandon ẹ, bí Joseph ṣe abandon ẹ, òun ni ò jẹ́ sọ̀rọ̀ síta láti jọjọ́ yìí. Ìgbà tí Joseph fojú lé ẹ, tó fara lé ẹ, tó lọ, òun ló fi jáde yẹn, ló fi gbé eré, ló fi ìrandíran ẹ tó gbé eré. So wọ́n máa sọ pé ìwọ ló fi J4M múlẹ̀. No, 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 wọ́n lé ẹ jáde ni. Because you see those people that you think they are your supporters, that they will come and listening to you. No, they are not coming to come and listening to you. They are coming to come and listen to you because you are a vessel of the bitterness that they are not proud of. You are a vessel of all the vindictiveness tẹ́ pé they are not proud to even stand on a podium to speak on it. So you are their mouthpiece. And since you cannot deliver on J4M again, you will see them withering away. Wàá máa rí wọn tó máa máa lọ sí rọ́dọ̀ wọn kan fí yẹn. Wọ́n máa rí tó máa ọ̀dọ̀ Yọ́ọ̀kì tó sọ pé ẹ Yọ́ọ̀kì ó dà ẹ́ yẹn, ibẹ̀ ló máa rí àwọn ó ní followers. Bukola Jesse, má máa tán rẹ̀. Ah, ẹ ṣe ẹ miss mi. Ah, tẹ bá miss mi, ẹ kọ sí comment section. No be social media we dey. Nobody tó like yẹ, mo sọ fún ẹ. Tó bá kè tó bá ní pé o ní followers, ìwọ try lọ́jọ́ kan kò ní pé kí wọ́n ṣe calling show, Kó wá ní kí wọ́n fi Bible kó gbé Bible àbí tó bá ń lo Quran pé bí ayé Bukola Jesse ṣe rí, kí ayé tí wọ́n rí bẹ́ẹ̀ tọmọtọmọ, pé wọ́n fi ọlá ẹ̀, wọ́n fi tọrọ sórí ayé wọn, sórí ayé àwọn ọmọ wọn. They won't even dare. Kò sẹ́ni tó like ẹ, but because ọba wá sọ́dún ẹ, àṣànà àṣànà, pápá lòlò, pápá lòlò, bó ṣe máa máa wẹ́tọ́ lẹ́nu ló máa máa vibrate ní gbogbo ara ẹ̀, máa máa gbọ̀n ní gbogbo oríkèéríkèé yín ẹ̀ máa máa gbọ̀n, eyín ẹ̀ gan tó fix gan á fẹ́ lè fòyọ lẹ́nu ẹ̀. That is what they come to listen to, and if you are not delivering on that, nobody will come. Tó bá yá, tó bá jẹ́ pé òun rí 2,000 tẹ́lẹ̀, tó bá yá, bẹ̀rẹ̀ sí reduce. Tó bá ní o gbẹ́nu kúrò lórí J4M, because jọ̀ọ́, torí Ọlọ́run o, Bukky, content wo gangan ló ní apart from J4M? Ó ṣe oúnjẹ ìtìgbà kan ló sọ pé ó fẹ́ máa dáná, ó fẹ́ máa kọ́ àwọn èèyàn bó ṣe ń ṣe bẹ̀, ó fẹ́ máa ṣe kinní kan. Gbà kan ló sọ pé ó pàdé aláàjì kan, ó fẹ́ máa kọ́ àwọn èèyàn bó ṣe ń ṣe ablution, bó ṣe máa máa múra bí mùsùlùmá, bó ṣe máa máa dress bí ìyàwó aláàjì. How market? The only thing you know how to do ni kó rárá bú inú fracas yẹn ló máa kú sí.
Ẹ má bínú, wèrè tí ò lè ka fatia.
Ó ní ẹ ó máa kọ́ wọn bó ṣe máa ń jẹ́yàwó aláàjì, bó ṣe máa máa ṣe ablution, bó ṣe máa máa kírun, kinní kan, oríṣiríṣi ló ń sọ. So the oh, gbogbo yẹn, bó ṣe try gbogbo yẹn náà, ó lulẹ̀ ni, because mo sọ ní the other time, mo ní bọ́lọ́run ṣe dá ẹ, Bukky, Ọlọ́run ìran Fáráò ni ẹ. You don't know how to nurture. The only thing tó mọ̀ bó ṣe ń ṣe ni kò destroy nǹkan. Bọ́lọ́run ṣe dá ẹ nìyẹn. Ọlọ́run mọ̀ọ́mọ̀ dá àwọn èèyàn kan bẹ́ẹ̀. You are not a nurturer. You don't know how to build. The only thing you know how to do is to tear down people. So tó o bá ṣe any content tó máa tear down anybody, you are just wasting your time booking down people. That's what you are known for. Tó bá ní ọlọ́run gbé iṣẹ́ kan dání sìn, bóyá iṣẹ́ NGO àbó fẹ́ máa lọ ràn wọ́n èèyàn lọ́wọ́, ó máa lulẹ̀ ní. Me, I'm telling you, woman to woman, woman to woman, ó máa lulẹ̀ ní, because you don't have that spirit in you. Wọ́n gbé ẹ gégùn, Ọlọ́run gbé ẹ gégùn, bàbá ẹ̀ gan ní kó tó kú gan, kó tó kú gan, ó fi ẹ́ ré ni. So báwo ló ṣe believe pé o lè lanu ẹ, o lè sọ̀rọ̀ sọmọ mi? Ó ní ẹ, I left J4M kinní kan ẹ. No, Bukola Jesse, o ò fi J4M múlẹ̀. Wọ́n stylishly, wọ́n drop ẹ bí bad habit ni. They dropped you, they used you. Joseph Aloba used you because you don't even know this case. Oh, mọ kéèyàn ń lọ síwájú tó ń lọ sẹ́yìn. Ọmọwùmí ti fi ẹ́ lẹ̀ síbi tó wà. She has left you behind. In case you don't know, Bukky, wake up and smell the goddamn coffee. Ọmọwùmí ti fi ẹ́ lẹ̀. Kò sí kan tí dàdé lè dà mọ́. What is the what? Abeg, tíyàn bá ti rí 99, ẹjọ́ kí ni 100 o? If you see 99, what is 100? Kí ló believe pé o lè ṣe fún Ọmọ́wùnmí apart from you will sit under your chair, you will cry, you will crow, you will roll on the floor, you will blab? Like, what's the worst you can do? That is the worst you can do. And ibi tọ́lọ́run tí wàá bá yí ẹ jẹ́ dé, you can't even call her name. Ṣo tí wàá rí nǹkan àṣànà náà ló máa pè ó, ò lè pè ní government name ẹ̀. Ibi tọ́lọ́run fìyà jẹ́ dé nìyẹn, because I know bó o ṣe lè porúkọ ẹ̀ yẹn, ó ń kẹ́ lára. Ìyẹn gan wà lára nǹkan tó ń pinch ẹ, ó wà lára nǹkan tó ń drive ẹ, tó ń da orí ẹ rú. Ó dẹ̀ máa kéku ni, because tó o bá ṣe pé olórí burúkú nìyẹn, àbíàgbà nìyẹn, àdàgbà dára dẹ́jára rúfù, dìdìrí ń da tọ́ àgbàyà, ọmọ tó jẹ́ pé ọmọ ẹgbẹ́ ọmọ ẹ, o máa wá jókòó láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, wàá máa ní òun ṣe ságà fún. Ta ló ba tiẹ̀ jẹ́, Bukky? Ta ló ba? Ṣé ègún tó wà lórí bàbá ẹ̀ Gíba Jesse, ṣé wọn ò fọ́ lórí ẹ̀yàn ọmọ ni? I don't understand. Ṣé wọn ò fọ́ lórí àwọn ọmọ yín ni? Ṣé ẹ wábì kan lọ tẹ́ pé bó jẹ́ pé kí àwọn wòlíì àgbààgbà bíi 16, bóyá kí wọ́n máa sùn, kí wọ́n gbàwẹ̀, kí wọ́n máa bẹ Ọlọ́run lórí ọ̀rọ̀ yín? Ṣé ègún bàbá yín Gíba Jesse, ṣó tún bá ẹ̀yàn ọmọ ni? And you were saying something, ó ní àtìgbà tí bàbá yín ti bí yín, Ẹ ò sí gbẹ́rẹ́, o ò lọ sílé ológun, awo ìyá Ṣẹ́gun. Sórí gbogbo àwọn story Awólọ́wọ̀ tapa ńlá rí tó máa ń sọ yẹn, àwọn wèrè tó ṣẹ̀ṣẹ̀ join yẹn lórí J4M tí wọn ò mọ èèyàn tó ń jẹ́ Bukola Jesse, àwọn yẹn ló lè máa ta bóbò fún ẹ. Òun lọ sílé babaláwo, òun ṣàgùn síyàn, òun ṣe gbá séyàn. Excuse me, ìwọ tó mórúkọ àwọn ọmọ ẹ, àwọn ọmọ bàbá ẹ, àwọn blood relative ẹ tó mú lọ pé kí wọ́n pa wọn jọ nítorí Ọlọ́run, kí ló tún wọ̀sì jù bẹ́ẹ̀ lọ? Ṣé àwọn tó tẹ̀ ń tán ní fáńlé gan tó ń bẹ fá pé à ifá o, mò ń jáde lẹ́ni o, jẹ́ ń tàtà jèrè o, ṣé wọn ò better ìwọ gan tó ní pé ọmọ wòlíì ìṣẹ̀lẹ̀ ni ẹ́, but already láti pa àwọn relatives ẹ, àwọn siblings ẹ? Like, I don't know, ṣé wickedness kan tún jù yẹn lọ ṣá? Àwọn tó ń sí gbẹ́rẹ́ sára gan, ṣé wọn ò better ẹ, Bukky? Ṣọlá àwọn wèrè tó ń tẹ̀lé ẹ, àwọn JJC tẹ́ pé àwọn wọn ò tí ì mọnú odó tó ń dọ̀rá sí, tí wọ́n lọ tò sẹ́yìn ẹ, tẹ́ pé wọn ò mọ̀ ẹ́ rí from anywhere, tẹ́ pé wọn ò mọ̀ pé bọ́n ṣe ń jókòó tó ń gbọ́ṣù ẹ̀ gan, èpè tí wọ́n ti gbé eré ègún tó wà lórí ẹ̀ gan, wọ́n bẹ́ẹ̀ pinnu ẹ̀. Ohun yẹn ló lè máa ta bóbò yẹn fún pé àtìgbà tí mo ti wà láyé o, kinní kan o, mi ì sí gbẹ́rẹ́ rí o, mi ì lọ sílé ológun èlé. Bukky, Bukky, ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run tó bá ń parọ́ olóṣì, ò dẹ̀ máa rọjọ́ àti sùn ẹ̀, bó ti yẹ pé care home ló máa kú sí. Ó tiẹ̀ máa rọjọ́ àti sùn pé ọjọ́ tó bá kú sí care home, tẹ́ pé àwọn carer gan-an wọ́n á tẹ̀ ti gbálẹ̀ sí gbogbo ara ẹ̀ gan, wọn nímọ̀ pé o ti kú sínú yàrá. Ó tiẹ̀ rọjọ́ yẹn ná. Ẹ orí better wọn ò sí gbẹ́rẹ́ rí. Bukky, wọ́n tẹ́ pé èṣù láàgìrì òpó ní ẹ, èṣù láàgì, wọ́n tẹ́ pé o lè mú ẹ̀jẹ̀ èèyàn, o lè jẹ ẹran èèyàn. Tójú bá pa fírí, Bukky máa jẹ ẹran èèyàn, á mu ẹ̀jẹ̀ èèyàn. Ibi tó lady yìí wicked dé, there is nothing good nípa Bukky. This is not Arabu. There is nothing good, and that is why tẹ́ pé ọmọ tó bí gan láyé lọ́run gan, èso tó ní láyé, Ọlọ́run sọ ọ́ di àgùn alẹ́, torí ò lè jẹun ọmọ. Bukky, eléyìí ò ń ṣèpè, mi ì ṣépè fún ẹ, ò lè jẹun ọmọ, ó dayé, ó dayé àtúnwá, ó lè jẹun ọmọ. Ọlọ́run gbé ègún lé ẹ lórí, ó sunkún lórí ọmọ, ó sọ ẹ́ dàgún alẹ́. Ọmọ yẹn ò lè di kankan mọ́. No, this is not even pé bí àyàn ṣépè fún ẹ. Ọmọ ẹ ò lè ṣe oúnjẹ fún ẹ kó jẹ láyéláyé, ó dèwọ̀, Bukky. So what other punishment la fẹ́ bẹ Ọlọ́run sí fún? And that's why me, I'm not always bothered tó bá tí wọ́n bá ní pé kó wá fún Bukky, torí èmi ìmẹ̀pè tí mo fẹ́ ṣẹ́ fún ẹ, Bukky. Tí yàn bá fẹ́ ṣépè fún yàn, maybe somebody has something good going on in their life tẹ́ pé o lè fèpè sí, bóyá ọmọ ń dùn wọ́n nínú, wàá sọ pé àwọn ọmọ tó ń dùn ẹ́ nínú yẹn o, kò rí báyìí, kò rí báyìí, à iṣẹ́ tó ní tó da yẹn tó ń pawó fún ẹ. Ẹ jọ, what, kí nìyàn lè ṣe pè ní life Bukky? Ẹ̀yin èèyàn, ẹ help me out.
Kò sí.
Ṣé school ni Bukky lọ ni? Ṣé ìwé ló kà ni? Ṣé iṣẹ́ gidi ló ní ni? Wọ́n tẹ́ pé o ti ṣiṣẹ́ minimum wage nsìn láti ayé gbọ̀ngàn, more than 2 decades now, minimum wage ló ṣì ń ṣe. O ò pass, o fail, o wà lójú kan ni. Ọmọ yẹn ọkàn tọ́lọ́run tún fi ṣèkẹ́ ẹ̀ gan, bàbá ọmọ yẹn gan ò fẹ́ràn ọmọ yẹn sójú. Bàbá ọmọ yẹn gan, ọjọ́ tó ní kò ti lọ ṣe DNA, ọjọ́ yẹn ni Bukky ti sá lọ, tí Bukky ò ṣe DNA ọmọ yẹn dọ̀la. Ọmọ yẹn gan fẹ̀gbẹ́rìn ni, ẹsẹ̀ kan àtàbọ̀ ni wọn àti láìtàn wọn jọ ń ge ni. So kí nìyàn fẹ́ fi bú Bukky, ẹ̀yin èèyàn? Àbúrò ẹ wèrè tó sá fún ẹ, tẹjọ́ ń gbénu lé, o ti bà ayé yẹn náà jẹ́, yẹn náà ò rí bí lọ. Ọmọ yẹn náà ti ń dà á láàmú, because èèyàn tó bá súnmọ́ ẹ, ó súnmọ́ ikú, ó súnmọ́ àrùn. So tó bá sọ pé wàá ṣe show fún mi kinní kan, àṣànà kinní kan, that is the worst you can do. That is the worst you can do. Tí a tó tó ẹnu ẹ tó bá ṣe fún 2 years that it couldn't yield anything, why do you think it can yield anything now? Nothing. It can't yield anything. Ó ní ó tún sọ, ó ní ẹ wàá sì máa wá fún, bóyá òun ló pọkọ ẹ o, bóyá òun kọ́ ló pa o, because you know, Bukky, you know within yourself pọmọ mi kọ́ ló pọkọ ẹ, but you've gone too far to go back. You've gone too far, and that is why it's one of the things tó ń dùn ẹ́ pé despite the fact pé ọmọ yóò ṣẹ̀ṣẹ̀ yìí, ó dẹ̀ forí ẹ̀, ó fi kó ègún, ó fi ra wàhálà, ó fi ra ìdààmú sínú ayé ẹ̀.
You gave your time. Although no, your time is practically useless because ṣé oníṣẹ́ bẹ́ẹ̀ yẹn ni? Ṣe báwọn J4M ló ń fìdí ẹ gbogbo àtiṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ fún almost 2 years? Àwọn J4M ló ń fún ẹ lówó náà. Àǹtí Bukky, I said account number yín, ẹ jẹ́ ẹ send owó sí ẹ. Owó ìwọ náà jẹ́ inú owó Mohbad náà, ó jẹ́ owó náà jẹ́ poison náà. So when you are throwing shades at other supporters, like I wan make owó lórí, I just laugh at you. You don't even know what it means to be truthful anyway, because irọ́ ni wọ́n fi ṣẹ̀dá ẹ̀, omi irọ́ ni wọ́n fi wẹ̀, omi irọ́ òun ló fi wẹ̀ dàgbà. The only thing you are good at is to do saga. Ọmọ mi ti fi ẹ́ lẹ̀, ó tún sọ kínní kan, ó ní Bíọ́dún Làwà ẹ pé Bíọ́dún Làwà o, ó sọ pé ìyá Mohbad àbí àdúrà dẹ̀ ni pé wọ́n jẹ́wọ́ fún pé Wùnmí ló pa ọkọ ẹ̀. Sórí ibi tí ó gọ̀dé, Bukky. Ìwọ tó lè gba voice note ìyá Mohbad lẹ́nu Bíọ́dún Làwà. So a confession like that, Bíọ́dún Làwà could not record it for you. Is that what you are trying to tell us here? Torí àwọn wèrè yá.
Bẹ̀lẹ̀ Bẹ̀lẹ̀, stop, ẹ stop, ẹ ṣọ́ra yín o.
Ah, mo ní kí n béèrè ní torí ó lè jẹ́ pàwọn akọ́ ló bá wí.
Bukky, ayé ẹ Bàjẹ́ ẹ wá ti ní kọ́ lọ gbé Wùmí láti jọ ọjọ́ yìí. Ẹ wá bẹ ṣe máa gbé so bad.
Ẹ mọ̀ pé ẹ mọ̀ pé Ẹ wò ṣubí ó dá kí n béèrè torí ó lè má já wà ló ń bá wí ṣe get.
Olóṣì.
Mo fi ní kí n béèrè. Bukky jọ, ṣé àwọn wèrè tó àwọn sọ̀ ń gbé tó ń tẹ̀lé ẹ yẹn, ṣé àwọn yẹn ló ń fún gbogbo? Torí kò jà wá ń bíbà ẹ̀.
Àwọn ló ń bá wí, àwọn ló ń sọ fún àwọn yẹn kọ́ mi rò bóyá báyà àdá ẹ̀ torí ká lọ́ báyà ẹ̀ ni wọ́n ti máa sọ látàrọ.
So you Biodun Lawal had listen to a confession, and according bẹ́ẹ̀ ṣe sọ o, ẹni wọ́n wáyà gbogbo ilé yẹn ni o, that there was tape recorder everywhere. Ẹ sọ ilé yẹn di crime scene ni o. So wọ́n sọ fún wa pé Biodun Lawal sọ àdúrà àṣírí yẹn fún ẹ, and she didn't even put it on record. She didn't even do any, bó tẹ̀ jẹ́ WhatsApp recording jẹ́. Bukky, stop the fuckery, stop the nonsense tó ń ṣe. Bukola, you are not looking desperate, you are looking disoriented. Ó dàbí èèyàn tí wọ́n fún ní abẹ́rẹ́ tó wá ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ ṣe lára ẹ̀. In fact, yesterday I felt sorry for you because the confidence was no longer there. You are not even sure of the gibberish you are uttering. So Bíọ́dún Lawal ó gbàdúrà kan bẹ́ẹ̀ yẹn, ó wá kọ̀ fi ilẹ̀ bẹ́ẹ̀ yẹn, kò fún ẹni recording, kò ṣe anything. Ó tún sọ, ó wá tún ṣépè fún Bíọ́dún Lawal. Tí Bíọ́dún Lawal bá deliver fún ẹ, jọ, kí ló ń ṣépè fún? Torí kò yé mi, kí ló ń ṣépè fún? If Bíọ́dún Lawal actually, ó tún wá sọ pé òun wá sọ pé ìgbà tí Bíọ́dún Lawal tó lè dànù, ó wá lọ ń bá Gùrẹ́sì pé òun wá sọ fún Gùrẹ́sì pé kó fóun kan náà, kó fóun ní information now, because okay, ó sọ pé ó fún ẹ ní confession, pé wọ́n confess. In the same statement, òun sọ pé reason why tó fi ń bàjá ni pé òun sọ pé information dà náà, báwo ni ẹ pé confession dà? Like, Mr Mrs. Man, pick a struggle, pick a struggle. If you want to lie, be consistent. Má máa ṣe bàlábùlù. Ẹ kinní kan, reason why tó fi gbàjà nìyẹn because kò jẹ́wọ́ fún ẹ. Ìwọ náà ti sọ pé ó jẹ́wọ́ pé Liam kò ń ṣe ọmọ Mohbad, Wùnmí ti bọ́lẹ̀ látòkè, ó wá ṣubú sílẹ̀. Ha, Bukky, Bukky, turn your dodo, e dey burn. So ṣé lọ́rọ̀ kan sìn, ṣé ikú tiẹ̀ la máa mú dání sìn? Lọ́rọ̀ kan sìn, Mohbad sí orí ẹ̀ fọ́nká síbẹ̀ ni o. So ṣé kan tó ń jà láti jẹ́ káwa mọ̀ ọ́n sí ni pé orí Mohbad ó fọ́ dàgbé, ó fọ́ká sílẹ̀, ọpọlọ ẹ̀ báyìí OPC? Is that what you are trying to tell us? So definitely we need to sue Joseph Aloba. If people pay that huge amount of money and the autopsy result could not show a broken skull, could not show an injury to the head, to the brain, then you guys need to ask Joseph Aloba for a refund. You need to sue him. If according to you, wọ́n ti Mohbad látòrí railings, ó wá jábọ́, wọ́n jà, ó wá ṣubú, ó tún sọ kíní kan, ó sọ pé ex sister wa gan pé òun ni nọ́ọ̀sì, pé ó ti wà ń lé láti ilẹ̀.
Oh, Buki, Buki, you are running out of lies. You don't know what to say again. All your spies, all your radio to kiri everywhere, they are not delivering anymore. They've left you in the dark. You are now stranded. You don't even know the latest lie to come up with. You are now òun recycle àwọn irọ́ tó ti pa sẹ́yìn. Ó wá ń gbéran síra wọn. Iye ẹ̀kọ́ tó bá jẹ́ number one ló wà tẹ́lẹ̀, ó wá gbé sí number two. Ó wá ń reshuffle àwọn irọ́ tó ti pa sẹ́yìn. How pathetic. How pathetic, Bukola. Ó ṣe show kan before the show ní ìgbà tẹ́ lọ pín rice, pé ó wá sọ fún Jòsí pé kí Jòsí ṣàdúrà fún ẹ, pé Jòsí ò ṣàdúrà fún ẹ, pé Jòsí kórìíra ẹ gan. Ha, Bukky, at least for once in your life, ó sòótọ́ pé Jòsí kórìíra ẹ. Ó máa kórìíra ẹ náà. Talent tó máa mọ Bukky tó ní kórìíra Bukola Jesse, ẹran kórìíra wà lára ẹ̀ náà. Ìwọ báwo ó máa kórìíra ẹ? The only thing tí Joseph Aloba fi ń tolerate ẹ ni pé because he was using you to manipulate the public and to get money from the public, and since you cannot deliver on that, ó máa kórìíra ẹ. There is no magic about it. There mi mọ̀ kọ́ tó ń surprise ẹ pé Jòsí ò ṣàdúrà fún ẹ. Jòsí ṣe máa ṣàdúrà fún èèyàn tépè máa pa? Èpè ló máa pa ẹ̀ náà, Bukky. Èpè ló máa pa ẹ́ tìrantìran, torí tewúrẹ́ bá bojú ẹ̀yìn, á fèpè fìlépè. Ọmọ òun mi máa fè èpè tó ń ṣẹ́, á jẹ́ tiẹ̀, á jẹ́ tọ̀hún èso, á jẹ́ gbogbo wọn tó rọ̀gbà yí ẹ ká. So báwo ni Joseph Aloba ṣe máa waste àdúrà? Joseph gan mọ̀ pé òun náà sọ pé pastor lòun o, pé òun máa bó ti yẹ pé pastor once in a while ni, bó lè yẹ pé bí ìgbà yẹn ẹ̀mí mímọ́ sáré lòun period yẹn, ó rí i pé tóun bá ń ṣàdúrà fún ẹ, èpè ló máa jẹ́ fóun, ló fẹ́ ra gbẹnu ẹ̀dákẹ́pẹ́ jọ ẹ má kó mi sí yọ́yọ́ ni ò fi ṣàdúrà fún ẹ. Ta ló máa forí gé? Ta ló máa forí kó jobo? Ta ló máa forí képè wá ní ẹ bàbá yẹn ó máa kórè rẹ̀? Bukky, you didn't see the writing on the wall because òun farabalẹ̀. That is how you've always been. Òun farabalẹ̀. You will just like to jump into conclusion. You will just always, ara ẹ máa gbọ̀n tó bá fẹ́ ṣe show. You don't do your findings, no. You just pay people to go and gather lies for you. That is how you've always been from the onset, and you will never change. And now you feel so ó ní ẹ gbogbo nǹkan tó ń sọ, Bíọ́dún Lawal ló ń sọ fún ẹ, òun ló. You are trying to blame Bíọ́dún Lawal for your misfortune. What would it take you for you to do your findings? To do your findings by going, by call, making call to the police in charge, reading up the preliminary reports, doing all what you should do. O wá ń blame ẹ pé ẹ because you are stylishly telling us.
Bẹ́ẹ̀ni.
Eh?
Bẹ́ẹ̀ni. Ẹ má jẹ́ ń bá yín jà láàárọ̀ yìí.
Mo ń gbọ́ yín.
Ṣe fẹ́ continue ọ̀rọ̀ yẹn fẹ́fẹ́ bọ́lẹ̀ kí Bukky lọ ka kí ni kí lẹ fẹ́ yẹ kó kà lẹ́yìn àwọn comment tó bá ń type? Kí ni nǹkan tẹ fẹ́?
Bú yẹn, that is your area of specialization. You now dabbling into where they will speak on legal terms, they will speak on police investigation. Bukky is not your area. O kò lọ o forí bẹ́ẹ̀ ni. It's not your area because you don't have the mental capacity to even speak on it. O ò ní. O ò ní. O rò bí a normal thing tẹ́ pé any small thing ẹ ti fi fracas report ẹ. No, this is real life. Tẹ máa rárá bú one or two, ẹ máa sáré fi gbáǹdì. And that was why you failed woefully. O ò tiẹ̀ lè sọ closure gan, close up ló ń sọ. Ẹ bàbá yẹn ò ní close up, àwa go ò ní close up. Like, Bukky, ó dẹ̀ ń gbé ní England for more than a decade. Talent tó fún ẹ ní visa gan, talent tó lu pálí ẹ̀ gan tó fi wá sílùú yìí.
Orí ògúnfe ló lò wọlé.
Eh? So kò ó wá ń try, because from what I could understand, you were trying to shift blame. Da gbogbo narrative tó ń push, Bíọ́dún Lawal ló ń ta. Ó ní even gan nǹkan tó fi dẹ́ ẹ lójú ń gbà yẹn nìyẹn tó fi ń sọ pé ah, pé Liam ń ṣọmọ Mohbad o, pé lóòótọ́ lóòótọ́ o, pé Wùnmí ló pa o. You are trying to shift blame For your incompetence, pé Bíọ́dún Lawal òun ló tarọ́ fún ẹ o, kinní kan o. Àbòkì, ó ti tán fún ẹ, ó ti tán fún ẹ. Ọlọ́run òun ní òní ṣe J4M, òun ní ò ṣe J4M, ó dẹ̀ sọ̀rọ̀ pa J4M for more than an hour, because kí ló tún fẹ́ sọ? Like, kí ni content tó tún fẹ́ sọ? Kò yé mi. Ó wá sunkún pé bọ́ba gánṣẹ́ ó ti fowó rà wọ́n, ó ti rà wọ́n, ó ti manipulate wọn, because gbogbo wọn ti ṣẹ́ nkẹ́, wọ́n ti ṣẹ́ ń blocking. Ẹkún tó ń sun nìyẹn. Ẹ kinní kan wọ́n dẹ̀, because they chose Joseph Aloba over you, and they will choose Joseph Aloba over you because Joseph is the content, Josie is the content. You are not the content. Josie ni content fún àwọn depresso tó wà lóyìnbó, àwọn tí wọn mọ̀ kan tó máa ṣe pẹ̀lú life wọn, àwọn tó ti tán fún, àwọn tẹ́ pé wọ́n ti rẹ̀ dànù, ọjọ́ alẹ́ ti ká, ó ti ká ibi mọ́ wọn lọ́wọ́, wọ́n ti gbà fọ́lọ́run. Ọtún ní ọkọ̀ ti gbà fọ́lọ́run ní àyíbi yẹn kọ́ wọn kúkú máa ṣe lọ.
Bẹ̀nẹ̀, ẹ má bẹ̀nẹ̀, má bínú, but ẹ jẹ́ wá béèrè lọ́wọ́ yín pé toró dàbí pé ṣe pé UK lẹ̀ ń gbé, Manchester ni. At least tábà tẹ̀ máa là ń lọ Manchester gan, ṣebí àyè ìwọkọ̀ dé UK náà ni ó tó lóde rà pé ẹ fara pẹ́ra yín bẹ̀ yín náà mo lè
Àfarapẹ́ra wa sádújà lọ́jọ́ farapẹ́ra o.
At least yìí ṣàwọkọ̀ dé kínní, yìí wọkọ̀ dé London kí tó ní mò ń lọ Manchester, àbí? So ẹ jẹ́ wá bẹ́ẹ̀, ìjọ wo ni Bukky di alọ́ba? Because tẹ bá rántí pé bàtà bẹ̀rẹ̀ justice tá wà nù ẹ̀, justice of Mohbad làwọn olórí ibú ọ̀dọ̀ bàbá ọ̀dọ̀ Josie láwọn ń ṣe kó tó sọ di justice for Josie. Ok, tá bá tiẹ̀ máa mú lọ, nítorí Josie jẹ́ bàbá Mohbad, nítorí ẹ̀ lọ ṣe transfer justice sí ẹ. Kí ni àwọn afẹ́ pé tí Bukky tó fẹ́ jẹ́ kí justice jẹ́ tòun báyìí sí?
God bless you.
Tó ní wọn choose òun over.
Wọ́n ṣe máa choose ẹ, ṣọ́pọ̀ ẹ ló kú ni.
Ṣáàtúwá bẹ̀rẹ̀ justice for Bukola Jesse.
Jesse ni.
Àbí kí ni nǹkan tó fẹ́ yẹ ká ṣe báyìí?
Kò yé mi o. Gbogbo ẹkún tó ń sunkún sunkún sábọ̀ yẹn, gbogbo ẹkún tó ń sunkún sábọ̀ yẹn, òun sunkún gan, gbogbo eyín ẹ̀ gan, gbogbo sẹ́tì eyín ẹ̀ gan gbẹ̀ ló dàrú lánàá.
Ẹ bá ń bí, ẹ bá ń bí.
Ṣé wọ́n ní content ni? Josie ní content now, so they will go with Joseph Aloba because òun ló ń fún wọn lóhun, òun ló ń pàrònú wọn rẹ́, òun ló ń keep wọn alive. Àwọn ìyá fracas yẹn tẹ́ pé fracas orí Facebook wọn ò rí ṣe mọ́, àwọn tó ń di fracas mú, ó ti rẹ̀ wọ́n, wọ́n ti ń face life wọn, so wọn ò ní anything, wọn ò rí anything ṣe mọ́ lórí Facebook, and Joseph ló fún wọn ní entertainment, ló fún wọn content, so they will go with Joseph Aloba. Why do you think? Ah, ó máa overrate ara ẹ̀, Bukky. Ó máa gbogbo viewers tó máa ń sáré rí yẹn nígbà tí J4M ṣì ń hot, tẹ́ pé ìwọ ni mouthpiece Joseph Aloba yẹn, ó ti kó sí ẹ lórí, ó ti rò bí àwọn èèyàn love ẹ àbí wọ́n lóyà sí ẹ. Girl, wake up. Nobody give a rat ass about you. Kódà tíná bá ń jó ẹ gan, kò sí anybody tó máa fún ẹ nítọ́ ẹnu wọn pé kíná ẹ máa ju ẹ, ó máa jó ẹ pa ni. Ìwọ àbí aláàrú ẹ pé ọ wá fi ẹ́ lẹ̀, ọ wá lọ bá bàbá gbogbo wọn pé wọ́n jealous ẹ, nítorí wọ́n fi pé ìwọ làwọn èèyàn máa ń gbọ́, pé wọ́n á jealous ẹ, lọ́ wá fi style wọ́n wá fi lé ẹ. Ah, Bukky, story of your life. So nǹkan tó ń sọ fún wa ń sìn ni pé àwọn Josie àti àwọn adopted children yẹn, pé wọ́n lù ẹ́, wọ́n dump ẹ. Just come out straight. Sórí gbogbo tó ń pẹ́pẹ́pẹ́pẹ́ yẹn, èmi ò ń like ẹ̀. Come out straight o. Ẹ̀yin èèyàn o, Josie o, ó lò mí o, ó lo ọpọlọ mi tí ọpọlọ mi tó sí ń bẹ̀ tẹ́lẹ̀ tó ti rà á lẹ̀lẹ̀ yẹn, ó lo wọn bá tó kú o. Josie lò mí o, ó lò mí, gbà tó lò mí tán, ó wá dump mi bí omi ìṣanwọ́. Maybe we can even feel sorry a little bit for you, but tó yẹ ọwọ́ bá ń jú ẹ, ọwọ́ tó ń jú ẹ tó fi ń pamọ́ yẹn, you are not helping yourself. Kígbe síta, ó dẹ̀ sì máa débẹ̀, ó sì máa débẹ̀, because nobody owe you any loyalty, Bukky. Nobody. Gbogbo àṣànà pàápàá lòlò àṣà, gbogbo yẹn làwọn èèyàn ni wọ́n fi kó ẹ jẹ, because ìwọ ni ìkà tó ń pọ́ ọmọ ọlọ́mọ lọ sí balùwẹ̀, so they enjoy it, people who are like mind like you.
Òun ní jímèrè tó ń wò lọ́wọ́ gbà yẹn.
Oh, They were tolerating you. Kò sẹ́ni bọ̀ kẹ́ pé o kódà gan kò sọ gbogbo àwọn tó ń tẹ̀lé ẹ gan, kò sí tó lè fọmọ ṣó ẹ, kò sí. But because àwọn ìkà tóun ò lè ṣe, ìwọ ló ń ṣe, and they are in awe of your wickedness that, ah, ẹni yìí jọ mí tiwàtiwà, Bukky jọ mí tiwàtiwà. Àwọn wèrè tó ń tẹ̀lé ẹ ni o. Wèrè dùn wò, kò ṣe bí lọ́mọ lọ́ fi ẹ́ ṣe. So ẹkún wo ló ń sun pé ọ wá lọ bá bàbá ẹ kinní kan, ọ wá gan fún gang, wọ́n ṣe kinní kan? Jòsí ti lé ẹ dànù ti pẹ́. Ìwọ ló mójú ló mọ́ra bí olóko ńlá. O ò mójú ò mọ́ra, àkùrẹ́ ṣe pé o ò mójú ò mọ́ra. There's nothing going on fine for you. J4M nìkan nìkan táwọn èèyàn fi rántí ẹ pé èèyàn kan tẹ wà nù Manchester tó jẹ́ Bukky. Àwọn ẹbí gan kọ̀ ẹ́, ọmọ tó bínú ẹ gan kọ̀ ẹ́. O ò lórí ọkọ, o ò lórí àlè. So the only thing tó ń fún ẹ ní validation, social media validation, is this J4M. Bukky, dábàrà wa sòótọ́ ọ̀rọ̀. You would have loved to walk away a long time ago. But if you walk away, what are you walking into? Do you even have anything to walk into? Do you have? Láàárín èmi àti ẹ, do you have anything to walk into? Nobody, even gan ibi tó ti ń ṣiṣẹ́ gan, I don't even think they even pay you any attention. Mi rò bẹ́ẹ̀. They don't even pay you a time of the day pé ká tẹ̀ wo nǹkan tẹ́ni yìí ń ṣe nígbà torí ó wà insignificant. So the only way tó fi máa ń dánú ara ẹ̀ dùn ní J4M tó máa ní, "Oh, ah, Bukky, you look beautiful today. Oh, Bukky, can you stand up for us? Let's look at the gown that you sew," the kinní kan. Àwọn olùsìtẹ́ pé old style ní Bukky ràn o, ọ sì máa sọ pé
Á dàbí ẹni tó ń jó mọ́, á dàbí ẹni tó ń jó kele.
Bukky, can you give me the wig on your head? Oh, the choker on your neck is beautiful. Gbogbo yẹn ló ń keep her alive because tó bá kù ìwọ nìkan àtẹlẹ́dàá ẹ̀ lóru, ó mọ bó ṣe máa ń ké, bó ṣe máa ń sunkún, bó ṣe pasán lórí ọmọ, bó ṣe pasán lórí ilé ayé ara ẹ̀. You know, because wọ́n ní ta kò sẹ́ni tó tán rẹ̀ tó ìyá àbèjì tí Táyé kú, tó ń sọ pé, "Ah, Táyé kọ́, Táyé wà nílé," but òun mọ̀ náà rẹ̀ pé Kẹ́hìndé nìkan lòún gbé lọ́lé. So tó bá ń tan àwọn wèrè tó ń tẹ̀lé ẹ, ó lè tán rẹ̀ náà. Tó bá kù wọn nìkan in the corner of your room, ó mọ̀ pé ó dàbí ejò tó gorí àpáta tó fi ara pa ni. You don't have any impact whatsoever. What can they remember you for gan, Bukky? They will remember you for fracas, they will remember you for saga. The only thing tó lè fi rántí, impact wo ló ní, Bukky? Irú ẹ̀ ló wá fi pé o lè máa ṣépè fún yàn. Ó ní gbogbo àwọn mọ̀lẹ́bí ẹ o, ẹ máa kú o, ọmọ wọn kan ó máa kú. Ìwọ ló lè pé ẹ pé ò kọjá nu yàrá ẹ̀ ń bẹ̀ yẹn, torí èpè ló máa pa ẹ́, Bukky. Èpè òun ló máa pa ẹ́. So gbogbo ẹkún tó ń sun yẹn, mi ìmọ̀ kan tó fẹ́ ká ṣe sẹ́kùn yẹn sìn pé wọ́n lù ẹ́, wọ́n wá abandon yẹn, kí ló fẹ́ ká ṣe sí yẹn sìn? Ó tún fẹ́ gbé Yọ̀mí mọ́ra. Ó sọ pé actually fídíò yẹn lóòótọ́ pé 3 seconds video yẹn ó real, because you don't even know where to face anymore. Ilé ti nù ẹ́, ọ̀nà ti nù ẹ́, ó wàá mọbi tó máa dúró sí, ó mọbi tó máa dúró sí, because you are looking for a way to get back at Joseph Aloba. You don't even know what to do because wọ́n ibi tó ti bẹ̀ẹ́ ò expect ẹ̀. Wọ́n yọ carpet lẹ́sẹ̀ ni. They remove carpet under from you. They played you. Òun ni gbogbo kinní kan òótọ́ ni kinní kan, even though tó mọ̀ pé rọ́ ni Yomi pa, ó ṣáà ń yẹ òun ṣáà láti gbé mọ́ra kinní kan, just saying all sorts. Ṣú ẹ lánàá mú kọ, ah, ó rìn mí láyà, but I just need to listen to it because you were not even making any sense. You were not. Ó tún mẹ́nu lé ọ̀rọ̀ Prime Boy, kinní kan, ṣé Prime Boy wà nílé ni? Ṣèbí orúkọ ìyàwó yẹ kó wà níbẹ̀? Sórí ẹ̀ dàrú ni? Ṣé o gbọ́ pé nù fìyàtì yẹn orúkọ Wùnmí wà níbẹ̀? Ẹ yẹ kó forúkọ ìyàwó yẹn sí, ẹ yẹ kó forúkọ àdúrà sí kinní kan. Ó bẹ̀rẹ̀ sí ṣépè fún Ṣítù kinní kan, ó dẹ̀ ṣépè fún Jòsí. Jòsí ló ní kí Ṣítù má lọ nà. Why are you transferring your aggression to Shitu? Is Shitu working for himself?
He's working for Joseph Aloba now, so why don't you take your grievances to Joseph Aloba? Èpè tó wá máa ṣe òdẹ̀ṣẹ́ fún Joseph. If Joseph wake up today and say, "Ah, Sanshitu, mi need yín mọ́, mi need service yín," he will go now. Á fún ní last bill ẹ̀, á dẹ̀ lọ, á kọ last bill tó ń jẹun, bó jẹ́ kó ń jẹ́ lówó ni, á kọ fún and she will go, and he will go rather. So báwo ló ṣe wá ń ṣépè fún kinní kan, kinní kan máa ṣe, kinní kan máa ṣe? Ìwọ ló lè pè é. Ṣó ti yẹ, Bukky? Ìwọ ló lè pè é. In a nutshell, Bukky, you can't do anything to Ọmọ́wùnmí. You can't. Sórí ọmọ yẹn, ó ti di àgbàdónúgò fún ẹ. Àwòrán ló máa wò ó, máa wò ó pa ni. Bó dẹ̀ ṣe ń wò ló wọn máa ké, ló wọn máa wẹ́ta rẹ̀, because you can't do anything. Ọmọ́wùnmí ti lọ mú ẹ lọ́wọ́. She beat you hands down. Ọmọ́wùnmí, ó beat ẹ, ó nù ẹ pa, ó nù ẹ lálùkì, ó lù ẹ, ó tutọ́ sí ẹ lára, ó tutọ́ sí ẹ lára. Shame on you. Yọkọlú yọkọlí kò wá tán bí ìyàwó gbọ́kàn sẹ́lẹ̀ ọkọ yọké. Yọkọlú yọkọlú kò wá tán bí.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Bẹ́ẹ̀ni, kì í ṣòun nìkan ló lọ mọ́ lọ́wọ́, gbogbo àwọn tó rán wọn níṣẹ́ kò sí nǹkan tó lè ṣe mọ́ pátápátá.
Gbogbo pátá.
Kí ló tún fẹ́ ṣe?
Ìjà ìkanra ló ń jà, ìjà ìkanra ni òun ló ń jà.
Àwọn èèyàn.
Ló fi sọ pé ẹ tó bá tiẹ̀ ṣe J4M ọjọ́ tó lọ́lọ́run, kí ló kù ní J4M? Bukky, J4M ti tán. Ọjọ́ tí nurse ti wá give statement ẹ̀, ọjọ́ yẹn ni J4M ti tán, in case you don't know. But because o ò ní brain, o ò ní brain cells, you don't even know what is going on at the coroner. Tí ẹni pé kò sáré tán life ẹ, kò sáré wá ṣe show àṣànà, kò sáré wá ṣe pé that is the only thing you are good at. You don't even know what is going on at the coroner inquest. Tó bá sọ fún ẹ sí pé kí ni nọ́ọ̀sì yẹn sọ gbà tó lọ síbẹ̀, o ò lè sọ. Tó bá ní pé kí ni DJ Bami sọ, o ò lè sọ. Tó bá ní òkè o, kí ni pronouncement Justice Sotobi, o ò lè sọ, because o ò ní ọpọlọ yẹn, is not your area. Fracas ni wọ́n fi ṣépè fún ẹ, o ò lè sọ. J4M ti tán. And again, ó sọ, oh, I like you o, bó ṣe yẹ pé o sọ̀dọ̀ náà díẹ̀ bọ̀, ẹ̀kọ̀ọ̀kan náà kọ́ lẹ máa ń pick. Ó sọ kíní kan, ó ní pé ẹ ó ní kó padà lọ sí J4M. Ó sọ pé kí ló kùnú J4M, pé kí ló fẹ́ padà sí. I pick that. Mo ní ha, o so tẹ o smart díẹ̀. God bless you, Sister Oliver. The only thing Bukky is good at is to push unverified stories, because that is how fracas roll. Bukky, all her life, she can't even tell a lie from the truth. Because all her life, all what she know how to do is to weaponize lies against people. And Omowunmi was able to beat her with the truth. And she can't even fathom it. And that is why she's crashing out. She's having a mental breakdown. She was just repeating herself. Eh, òun tún ṣe J4M mọ́, a tún sọ̀rọ̀ kíní kan kíní, like, ha, Bukky. Wùnmí, Wùnmí nù ẹ lálùkì o. Bó o ṣe ti wà láìsí you gan kò tí ì yé mi. Ọmọ inú ẹ, ọmọ inú ẹ, ó spit on you, Bukky. Because ó máa spit on you now. Because kò ó ní pé kàkà kí ó ní pé kàkà kí ọmọ olóore kó jìn sí kòtò, mọ̀nàmọ́ná máa ṣiṣẹ́ ẹ̀. Kò sí nǹkan tó lè fọmọ́ Wùnmí ṣe, because òun ò sí lára ẹ̀yin tẹ́jọ́ máa ń rarọ́ fúnra yín. Ìwọ máa rárá bú kan, opponent ẹ̀ náà máa rárá bú méjì. No, she stood on her truth, and that was why you were not able to defend her, to defeat her, because she is not in your terrain. Terrain ní kẹjọ máa rà bú yẹn, Ọmọ́wùnmí is not in it. So ó máa nù ẹ́ ni. Àwọn ará fracas ẹ lójó máa lè máa ka score fún. O ò lè ka score fún Ọmọ́wùnmí, torí wọn Ọmọ́wùnmí ò ń ṣe ọmọ fracas.
Hands down lọmọ wù mí nù àbó ń ṣunú ní Bukky, ó fẹ́ sọ pé kò lù ẹ́ ni. Lórí ẹ̀ ò burú.
Ó tún wá sọ kíní kan, ẹ Bukky, ó tún sọ kíní kan ní ẹ pé kí wọ́n lọ bèèrè lọ́wọ́n tó ti bá jà pé wọn ò gbérí mọ́. Ẹ jọ̀ọ́ o ẹ.
Bẹ̀nẹ̀, please, please.
Ṣùgbọ́n mi mo gbọ́ ṣòyẹn lẹ́ẹ̀mejì lánàá. Ó sọ pé ẹ pé gbogbo àwọn tó ti bá jà.
Really? Ẹni mo ṣe ń dún bí siren ni ẹ bẹ̀nẹ̀ ẹ̀rí pẹ̀lú mi ń dún bí siren.
Ó tó bẹ́ẹ̀ o. Ó sọ pé gbogbo àwọn tóun ti bá jà jọ, ṣé Genesis ló bá jà ni tí kò gbérí mọ́?
Olórí
Jọ talent tó bá jà kò yé mi. Àbí ṣé kí lorúkọ lady yìí, ṣé Dorcas Adéyínká ló bá jà tó gbérí mọ́? Torí
Èkúté ilé ẹ̀.
Kò yé mi, èkúté ilé ẹ̀dẹ̀ ni o, kò torí kò yé mi. Talent tó bá jà tó gbérí mọ́.
Ó tọ́ ni, ó tọ́ ni, bẹ́ẹ̀ ni òkúta ilé ẹ̀ nàtàbúrò ẹ̀, bóyá mo yọ̀ ló bá jà.
Ẹ ah Bóyá ṣá.
Mo yọ̀ ni.
Àbí ṣé Ìyábọ̀ Òjó tó yẹ pé ojoojúmọ́ ló máa ń fẹ́ tọ́ sí ọ̀rọ̀ ẹ̀, ṣé yẹn ni kò gbérí mọ́?
Ah, Bukky láì dẹ lóhùn gan ti pa ẹ́, Ìyábọ̀ gan pa ẹ́ láì tí.
Torí Bukky, jọ nítorí Ọlọ́run, refresh memory mi, refresh memory mi, mo fọ Ọlọ́run bẹ̀. Talent tó sọ pé o ti bá jà pé wọn ò gbérí mọ́, because òun dánú ara ẹ̀ dùn lánàá, mi kò yé mi. Torí ṣé Bukky ó tó ti di house owner, tó ti padà sí school, ṣé òun ni kò gbérí mọ́? Torí me, I don't understand.
Má dá ekulé ẹ̀ tó bá jà gan gbére, eku sì ń dúró ilé ẹ̀ lánàá.
Torí kò yé mi, Bukky, because
Mo ti mọ̀ bẹ́ẹ̀ ni, mo ti mọ̀, mo ti mọ̀. Aries àti Kudi ló ń sọ.
Ah, àwọn yẹn gan sì better Bukky náà, tó bá máa sọ tọrọ náà. Victoria sì better Bukky náà, Kudi gan better Bukky.
No, ah,
Kudi
Victoria tó ń bá Kudi tó ń bá Bukky bẹ̀bẹ̀, ó ní kọjọ everybody forgive ẹ̀ dídì last show tó ṣe ń gbà yẹn.
Mo gbé.
Ah, Victoria kẹ, Bukky better, Bukky hands down ló lò.
Ẹ mọ nǹkan tí Victoria sọ ni. Victoria ní kí Bukky wá bẹ̀bẹ̀, kó wá bẹ àwọn, kó wá bẹ òun, kó wá bẹ àwọn èèyàn.
Ah. But anyway, the way bó ṣe ń lọ ná, I won't be surprised tí Bukky bá wá bẹ̀ ọ́, because Bukky náà sì kò mọbi tó ń fẹ́ dúró sí. Josie ti lé àwọn pork daddy gan, wọn ò fún ní fèsì mọ́, torí lójú ara ẹ̀ ń sìn ó ní pé wọ́n àwọn bọ́ba gọ́ṣẹ́, bọ́ba gún homo soap, pé ìyẹn ló ń fún wọn lówó, pé ìyẹn ló ń follow, pé wọ́n tó tún sọ kíní kan, ó ní woman kan wà ní team wọn bọ́ba gọ́ṣẹ́, pé lady ojúmọ́ ló máa ń bú òun, tóun bá mú lady yẹn, òun máa fojú ẹ̀ rí kíní pé bu.
Ayé kò tọ́ ló ń sọ. Ó dà pé ayé kò tọ́, ó dà wọn ní mi tí gbọ́ ṣe, bóyá tí bá gbọ́ màá mọ̀ bóyá ayé kò tọ́ ló ń bá wí lóòótọ́.
Ṣáyé kò tọ́ ni. No, kò porúkọ o kò porúkọ, ó lóun ò mọ woman yẹn from anywhere.
Because ṣe rí ayé kò tọ́ yẹn, mi tí mọ nǹkan tó lè yà kúrò lẹ́yìn pork. So ayé kò tọ́ yẹn, òun lẹ̀ mọ́ pork daddy ni. Wọ́n ti pínra wọn nísìn. There is our anti-justice làwa ṣe mọ̀ bẹ́ẹ̀, our original anti-justice làwa.
Wọ́n tẹ̀ ti gbà á lọ́wọ́ wa gan, mélòó gan làwa anti báyìí?
Àwọn tí Kóòtù ní ẹ̀hìn ayé kò tọ́ ni ní nínú ọ̀dọ̀ wọn sì wọ́n ti wá ní anti-justice inside anti-justice inside anti-justice inside anti-justice.
Justice. Ah, God, God, God.
Because
Ah, Ọlọ́run, báwo mo ṣe bára mi ní J4M yìí báyìí? Because
Because wọ́n bẹ̀rẹ̀ látòrí Jòsí àbí.
Àwọn alágbàákú ẹ̀dá.
Nígbà tó yá, wọ́n pín sí Papa Shit, wọ́n pín sí Bukky Jesse, Bukky Jesse, inch, Pork Daddy, Ọláìdé, gbogbo àwọn yẹn wà lọ́dọ̀ Bukky. Lọ́dọ̀ Papa Shit, ó ní àwọn Aries, àwọn Ṣọlá K, àwọn Eric, Àwọn ó ní gbogbo àwọn yẹn.
Báwo ló ṣe wá pín yẹlẹyẹlẹ báyìí?
Ní under wọn, wọ́n tún wá ní àwọn Àdùkẹ́ ní under àwọn ẹ̀hún Papa Shit. Ibẹ̀ náà ni Tẹ́ni ọmọ olófo wà. Now ẹ̀hún kọ́ bá ṣe wá dúró nìyẹn, but nísìnyí, oh, láti mo ti gbàgbé láti.
Ṣé àwọn group tẹ kà á sí, wọ́n ti ń tó 10 o, bẹ́ẹ̀ ṣe ti pín wọn yẹlẹyẹlẹ báyìí.
Kàrímọ́ náà Mi ì tí ì pín wọn o. Set ìtàn yìí wà ní mo yìí sọ yìí, mi ì tí wàá pín wọn yẹlẹ náà. Tí bá fẹ́ wá pín wọn yẹlẹyẹlẹ, Kàrímọ́ ti dá dúró, Láti ti dá dúró, Papa Shit ti dá dúró, olórí burúkú Àdùkẹ́ òun náà ti dá dúró, bó tiẹ̀ jẹ́ pé kò ń réyàn wò òun, òun náà ń dá dúró lẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀.
Yomi náà dá dúró.
Progress ti dá dúró.
Yomi náà dá dúró.
Àkúdàáyà tí mo máa ra pósí ẹ̀ níjọ́ tó bá tún kọjá yìí ẹ̀, mo máa ra pósí ẹ̀ báyìí ní life and direct, máa ra pósí ẹ̀, òun náà ti dá dúró. Now Crunch Queen náà ti ń ta bélúbélú, ó ti ń dá dúró.
Wàhálà.
Yomi ń kọ́ Yomi.
Super Vibes náà ti dá dúró.
Super Vibes yẹn ò really ṣé ní bọ̀bọ̀ yẹn.
Ìyẹn ò wà pẹ̀lú wọn láti ilẹ̀ náà.
Kò fi taratara ṣe justice tẹ́lẹ̀. Kò fi taratara ṣe, ó máa lọ, ó máa ń bo, máa wò pé kóun kọ̀ọ̀kan gbogbo wọn pọ̀ tí wọ́n kọ́ dẹ̀ ṣe gbàgbọ́ngbà mi, so òun yẹn à lè really kà mọ́ in between ní àwọn yẹn.
Ẹ má Yọ̀dí o, yọ̀dí o.
Ẹ̀hún. Ta ló yọ̀dí ìyẹn gbò àbólórí burúkú nìyẹn? Ṣé ìwà ní justice ló lè nìyẹn wájà àlè ká má wá justice, àlè ká má wá justice ká àwa justice ká lè ká.
Àwọn Ògolúwa náà dá dúró. Mojòyọlá dá dúró.
Ẹ Ẹ̀hẹ́n, ọ̀rẹ́ ògo náà no under Láti ní Kàrímọ́ ti yọ.
Ọ̀rọ̀ Ògolúwa náà dá dúró. Àwọn orí Ògolúwa, àwọn orí Ògolúwa.
No, under Kàrímọ́ làwọn ọ̀rẹ́ ògolúwa ti yọ lọ́ọ̀yàṣẹ́.
Ibẹ̀ náà ni Mojòyọlá náà ti yọ.
Under àwọn ọ̀rẹ́ olúwa 360, àwọn ìtàláwà 360, fíìmì ó ti yọ.
Àwọn lè
Ṣètì báwọn yẹn ti ní branches.
Wọ́n ti pín dànù o. Mi gbọ́rọ̀ ẹ̀ rí.
Àkànfí náà dá dúró ni Yẹtí 70, òun náà ṣe bẹ̀rẹ̀ sí ní ṣí nísìnyí ni, but under Tóyìn Pèpèrèpè Pọ́gàdì lọ ti yọ.
Ah, ọmọ Àtìbà, ọmọ Àtìbà, Yétì ọrùn ní àná, mo bá yín screen record ẹ̀ o.
Ah, níjẹta gan mo rí ẹ̀ńgbà tó wọlé tó lólórí burúkú yéètì ayéètì, mo rí ẹ̀ńbẹ̀ tó ṣe pè fún, mo rí ẹ̀ńbẹ̀, mo rí kọ́ọ̀dù ẹ̀, mo ní káàdì ti débi olóṣì, ó dún bí wèrè pé ọ̀kan buffalo, òun gangan ní buffalo.
Mo ní àwọn mọ̀lẹ́bí yẹn oyin pé lórí burúkú ọmọ yẹn wá wọlé, ó padà wọlé wá ń gbé mi ṣépè comment section mi tẹ̀ sí kúrò bẹ́ẹ̀.
Tani?
Ọmọ òṣì tó sọ̀rọ̀ ẹ̀ láàbùbù tó máa ń jẹ́ orúkọ oríṣiríṣi, ọmọ tẹ́kùn máa ń fara ìbí ráwọn mọ̀lẹ́bí ẹ̀.
Ah, Orúkọ tó jẹ́ lánàá, orúkọ oríṣi, olórí burúkú lọmọ yẹn.
Ó tún jẹ́ royalty.
Olóṣì ní mi tiẹ̀ tí rí bí ilé ni, bóyá torí pé mi ò tiẹ̀ wojú fóònù.
Ẹ bá máa fi dá mọ̀ ọ̀rọ̀ ẹnu ẹ̀ lẹ máa fi mọ comment ẹ̀. Bọ́rọ̀ ẹnu ẹ̀ ṣe rí ni comment ẹ̀ ṣe orúkọ.
Ah, ó wá lọ ń pààrọ̀ ó wá lọ ń pààrọ̀, ó lọ ń pààrọ̀ profile picture, ó pààrọ̀ orúkọ. Mo ní ìwọ, mo dá ẹ mọ̀ anywhere.
Royalty kinní kan, royalty kinní kan ló jẹ́ lánàá tí mo rí lálẹ́ àná, royalty kinní kan.
Ó jẹ́ royalty, ó jẹ́ Bádírá lánàá, ó jẹ́ Dr. Faith lánàá yẹn kan náà, ó jẹ́ Làbúbù camera down, orúkọ mo tún tó jẹ́ kó tí ẹ fi yẹn lẹ̀. Olórí burúkú nìyẹn, àwáyé wá sin gbà nìyẹn, yẹn wálé ayé wá sin gbà ni, kò sí nínú àwọn táǹkà. Má jẹ́ kí n jẹ́ kí bẹ́ẹ̀ ní gbàgbé pé wọ́n ti ní branches. So ṣe ti rí bẹ́ẹ̀, branch Kàrímọ́ nìyẹn. So branch Láti ó yìí wà lẹ́yìn Kàrímọ́ tó yaṣẹ́ lọ́dọ̀ Láti. Láti ò tí rèé yọ̀ kankan ṣe freedom fún agídí náà dẹ̀ ni Kàrímọ́ fi lọ. Ẹ má wàá gbàgbé pé a ní Music Pivot, but ìyẹn kó gbá wọlé nígbà táyé ò dá mọ́, nígbà tó ti lọ ṣe camera down, tó ti wò bo àwọn àgbàlagbà, táwọn ayé ti fẹjú sí i, wọ́n ti gbé àìríṣe sí i, so òun yẹn ó ti parun kúrò nù wọn. Ok, London Papariano, àkúdàáyà, ó transfer látọ̀dọ̀ Tẹ́ni ọmọ olófo, ó transfer lọ sọ́dọ̀ Papariano. Látọ̀dọ̀ Papariano, òun náà ti lọ ń ṣí ṣọ́ọ̀bù tiẹ̀, kò kọ̀ tà mọ́ ni, òun náà ń tà, kò lájẹ́ lára, òun náà ti dúró bẹ́ẹ̀ yẹn. Tẹ́ni ọmọ ológo, ta ló ta ẹ ẹ òun ẹ àkúdà yóò réyàn kankan ṣe freedom fún because kò ní kò lá. Ẹ jọ ẹ ń bẹ́nẹ́, ẹ bá mi block Honey Mix Inc yẹn, ẹ bá ń block yẹn, ẹ bá ń block wọn pẹ̀lú orúkọ tó type yẹn. Nígbà tá a bá ń sọ̀rọ̀ àwa àlàyé, tẹ wá ń sọ ọ̀rọ̀ òkú, ẹ ṣéyàn wá nìyẹn báyìí.
Olóorun, ó máa fèdè fọ̀.
Ah, ṣùgbọ́n mi, ẹ má sọ bẹ́ẹ̀, ọmọdé náà máa ń dàgbà.
Ẹ
Tí máa yẹ bó tẹ̀ jẹ́ pé small yẹn lè ṣe kìíní. Díẹ̀ díẹ̀ náà ni.
Níbo?
Díẹ̀ díẹ̀ náà ni.
Nǹkan tó ṣe ṣọ́bì mi, ẹ jẹ́ ń pa yín, ẹ jẹ́ ń pa yín lẹ́rìn.
Ẹ jẹ́ bẹ̀rẹ̀ lọ ẹ jẹ́ lọ wá òyìnbó bíi tiwa fún yín.
Ṣọ́bì mi, ẹ jẹ́ ń pa yín lẹ́rìn.
Mò ń bọ̀.
Nǹkan tó ṣe, ó rí comment mi níbì kan tí mo ti ní à ẹ̀wọ̀n ló máa padà sí. Bó ṣe wá sínú inbox mi nìyẹn, bó ṣe wá ṣépè fún mi nìyẹn ń pé òun ò kí ń wá fún yàn o, bọ̀ òun rí comment mi bẹ̀. Mo ní olórí láyà o, ṣé mi nìkan mo comment bẹ̀ tó wá sínú inbox mi tí mo ṣe fún lépè nìyẹn.
Àbó lórí burúkú ni àbó àbó ń ṣe èrè.
Wèrè wá block mi.
Bíi ti Bẹ̀nẹ̀ ló fẹ́ jẹ́ kí Bẹ̀nẹ̀ ṣẹ́rí ṣẹ́rí.
Ẹ jẹ́ ẹ jẹ́ kẹ́mi round up, ẹ jọ. Mi ní pẹ́ ṣe tán.
Ẹ round up, Ẹ round up. Mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ mọ nǹkan kan ní èní yìí.
Kí nǹkan?
Tí mi ò bá lẹ́yìn tí bá wá English tí mi ò bá bá yín sọ̀rọ̀ mọ́, kò ń ṣe ti kú, kò ń ṣe tààrùn, kò ń ṣe tìjà, torí nǹkan tẹ́ gbé mi lọ ṣe ni.
Tàbí kí ló ti ṣẹlẹ̀?
Ẹ Continue, kí n lọ bá yín wá English yẹn wá.
Mi ìran yín jẹ́ o.
Irọ́ o, ẹ ti rán mi already. Èmi ò like kí ọmọ rán mi iṣẹ́ kọ́ máa láwọn ò rán mi. Mo dẹ̀ máa ń like kí n máa jíṣẹ́. Mi ò like ẹ̀. Ó máa di gbèsè sí mi lọ́rùn níbẹ̀ ni. Ẹ jẹ́ ń lọ wá, ẹ continue.
Bọ́ bí tí ò mọ English sọ náà tẹ́lẹ̀ láti ilẹ̀ náà, bí tí ò mọ English sọ.
Ṣọ́bí mi, Ta ló ní kẹ́ lọ wá? Ta ló rán yín jẹ́ báyìí torí Ọlọ́run? Bẹ́ẹ̀ kí lẹ dálẹ̀? Kí lẹ dálẹ̀?
Èmi kọ́ o, ẹ Candy wàká jẹ́jẹ́ o, èmi kọ́ o. Èèyàn kan ló ń sọ pé ẹ honey mix tó wà ní comment section, wọn ní kẹ́mú o. Àwọn ló sọ pé bíntí láyé o, pé wọ́n ní pé ọmọdé náà, pé small yansh dey shake, pé a lè sọ ó lè padà improve with time. Kan tí mo sọ nìyẹn. So Bukola Jesse, in a nutshell, jọ, tó bá yẹ pé show tó máa ń ṣe fọmọ Wùnmí yẹn nìkan ni the only thing tó believe pé o fẹ́ lò fún Wùnmí, man, ó ti stale o, is now old. Maybe you should try and come up with something more more gbìngbìngbìn. Àti rí ẹ tán, we've seen. Jọ, show wo ló fẹ́ ṣe tó fẹ́ worst? I don't know, like what's the worst you can do? Okay, wàá lọ gbé nude yàn kan jáde, wọ́n fi ti ṣe yẹn náà. Kí ló tún fẹ́ lọ ṣe náà o? Wàá lọ gbé voice note mother in law wá, ó ti ṣe yẹn náà. Kí ló tún máa ṣe? Wàá gbé picture ọmọ ẹ̀ síbẹ̀, wàá pè ní orúkọ Papa Lulu. Jọ Bukky, kí ni nǹkan tó o ti ṣe? I don't know. Am I missing something? Like, what's the worst you can do, Bukola Jesse? You are having a mental breakdown because wọ́n gùn ò tiẹ̀ mójú tó máa kọ ilé ayé ẹ̀ sí, ó ti sú ẹ. But you are just too proud to accept pé you effed up. You effed up. O bẹ́ kọjá nǹkan tí ọpọlọ ẹ lè gbé. J4M is beyond your pay grade. You don't even know what it is to look for justice. Ṣé ìwọ tó lè wá justice fọmọ tó bí? Ìwọ tó lè sunkún síjọba UK lọ́rùn pé kí wọ́n ṣàánú ọmọ ẹ̀ kó má ràn lọ sẹ́wọ̀n, ṣé ìwọ ló wá ní o believe pé o wà ní o ní right láti wá justice fún ọmọ ọlọ́mọ? Like, and I don't know why you keep comparing apple and onions. Òun compare case Mariam tó yẹ pé ó gún ọkọ ẹ̀ pa ni wọ́n ka pẹ̀lú ọ̀bẹ tó gún ọkọ ẹ̀ pa. There were evidences, gbogbo ẹ̀ ló ṣojú wa bó ṣe gún, gbogbo ẹ̀, gbogbo picture yẹn ló wà.
Ó tún change story Mariam yẹn lánàá ní nǹkan tí ó tún change ẹ̀ tá ti kà tipẹ́ pé ó gún ọkọ ẹ̀ pa, tọ́rẹ̀ ọkọ ẹ̀ wà ń bẹ̀ tó ṣojú ẹ̀.
Tó ṣojú ẹ̀, that they were high witness to it. Ìyẹn ló wá ń compare pẹ̀lú Ọmọ́wùnmí that the cause of death was not ascertained because there was no injury whatsoever to his body. The only thing ni pé there is a probability pé he has an anaphylactic shock based on how he reacted according to eyewitness, pé tó sọ pé ah, bó ṣe react lè gbà tó gún lábẹ́rẹ́. But because the body ó ti decompose, they could not actually ascertain it, but they could predict that this was what happened based on how he reacted, pé ah, this is the sign of anaphylactic shock. Ṣé yẹn ló wá fi ń compare èèyàn tó yẹ pé ó gún ọkọ ẹ̀ pa níṣojú àwọn ọ̀rẹ́ ẹ̀, that there was the weapon tó fi ṣe kíní ẹ̀, murder weapon, it was there. The intent was there because ó ti threaten ọkọ ẹ̀ because ọkọ ẹ̀ lọ fẹ́yàwó lé. Ṣé yẹn ni kò yé mi. How are you comparing that to Mohbad's case? Ó ní ó jábọ́. Yeah, she has been granted presidential pardon. I have read about it because Bukky náà ń sunkún pé president ó fún ní presidential pardon. In case you don't know, Bukky, whatever pardon they gave to Miriam, the family of her husband, her deceased husband, I'm sure they know of it. They agreed to it because ó sì lọ́wọ́ ọmọ tó kéré tó yẹ pé probably they thought nobody can be a better mother. Báwọn Haúsá ṣe rí nìyẹn. Tíyàn bá kú, wọ́n máa ń gbà fọlọ́run ní. In case you don't know the Hausas, that is how they are. Àwọn Haúsá ò believe pé èèyàn kan pa èèyàn kan. Wọ́n máa ń believe pé Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Àwọn ló máa ní pé à, Ọlọ́run ló fún ọ, Ọlọ́run ló gbà. That is how Hausas think, irrespective of.
Bẹ́ẹ̀ ni, ẹ má bínú jà ṣe bólórí burúkú làwọn fẹ́ kí ìyá kú, kí ọmọ kú, kí bàbá kú, kí ìyàwó náà kú, káwọn ọmọ yẹn máa jẹ̀yà. Nǹkan táwọn fẹ́ nìyẹn. Ṣèbí nǹkan tó ń plan fọmọ́wùnmí náà nìyẹn tọ́lọ́run ò fún wọn ṣe.
Yeah, based of life, sábàbí ló máa ń pè. The Hausas, they call it sábàbí.
Tó Haúsá kó pa gbogbo ọmọ Haúsá báyìí, ó máa ní pé sábàbí ni òun gbà fọlọ́run. That is how the Hausas are. It doesn't mean pé bóyá Mariam special in any way. No, that is how the báwọn Haúsá ṣe rí nìyẹn. And her father and the husband's father, they were friends. They are family friends ní gbogbo wọn, wọ́n jọ fẹ́ra wọn ni. So if they believe pé wọn ò fẹ́ kí àwọn ọmọ yẹn kí wọ́n sọ bàbá wọn nù, kọ́ dẹ̀ sọ ìyá wọn nù, how is that Wunmi's problem?
Now.
Báwo ni ẹ ṣe jẹ́ problem Wunmi? Torí gbogbo ẹ̀ ló máa ń so mọ́ Wunmi pé ẹ president náà bóyá ṣe ti J4M ọjọ́ wèrè ní ẹ. Ọlọ́run, wèrè ó lágànà gan, ó wèrè wèrè pọ́nbélé ní ẹ pé nǹkan tó fà á tí wọ́n fi rán ọ̀tá Wunmi lọ sẹ́wọ̀n ni. Olóṣì nìyẹn. Ìwọ ni kó lọ rán lọ sẹ́wọ̀n, ìwọ ni kó lọ rán lọ sẹ́wọ̀n bó ṣe ṣubú tó fò. Anigé, ó tún sọ kinní kankan, ó sọ pé Justice Sotobi sọ pé torí Wùnmí ni last person torí Mohbad, pé so definitely òun ló wà guilty. Ẹ jọ̀ọ́, inú CTC yẹn, ẹ jọ̀ọ́, lágbájá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o, ṣé fake kíní lẹ wá kà fún wa ń bíbá yìí ni? Fake, ṣé fake judgement lẹ wá kà? Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn tẹ́ wà ní comment section, help me out, ẹ̀yin panelists, ibo ni Sotobi ti sọ bẹ́ẹ̀ pé because mo Wùnmí lórí Mohbad, so òun ló wà liable fún ikú Mohbad?
Yeah, ẹ má bínú. Yeah, nǹkan tí lágbájá sọ, mo sọ pé tẹ bá sọ̀rọ̀ tán, màá sọ pé according to Islam self, it's that we believe that àmúwọ́ Ọlọ́run Ọlọ́run. Yeah, yes. Màá sọ nǹkan kan tí màá fi back ẹ̀ up. Ẹ continue. Níbo lẹ tún ti rí? Èwo tún ní ẹ tún sọ pé ṣótùbí?
No, Bukky sọ náà pé Sotobi sọnù judgement ẹ pé torí Wùnmí ni last person torí Mohbad, pé òun ló wà guilty, pé òun ló pa Mohbad. Nǹkan tó sọnù ṣe lánàá nìyẹn. Hey, Bukky, you dey smoke ganja, you dey smoke shit, you dey drink tajutaju, àbí ṣo máa mu gum, ó máa mu sọ́kàwé? Torí
Kàlá ló fà, kàlá ló fà, kàlá.
Torí kò yé mi. Bukky ò stable o. Ah, Josie, you do this one for Bukky o.
Unstable.
Ah, Josie, kan tó jẹ́ fún Bukola Jesse ò dáa o. Ah, that British, that was what she said. Go and listen to her show. She said that was that, yeah, no matter what Wunmi say.
Yes, people, yeah, that is what wípé, yeah, because Wunmi was the last person with Mohbad.
Hey, Bukky, Bukky, ó ti ya wèrè o. Bukky, ṣé wọ́n ti mọ̀ ọ́n lé pé ó ti ya wèrè pátápátá? Ọdún ó ya wèrè tẹ́lẹ̀, bó ó ti ya wèrè pátápátá. Okay, she was referring to the doctrine of lasting, and so what?
Family tẹ́lẹ̀ ni. Family tún sá fún náà. Bẹ́ẹ̀nẹ́, ṣó ní family yàtọ̀ sóhun àti wèrè tọ́jọ́ ń gbélé tó jábù rẹ̀? Family wo ló dọ́dọ̀ ẹ̀ mọ́?
So kò yé mi. So nǹkan tó ń sọ sí ni pé gbogbo àwọn ọkọ tó ń kú lórí bed láìgbéyàwó wọn, àwọn ló pa ọkọ wọn. Is that what you are trying to tell us, Bukky?
Àwọn
Ìgbà tó jẹ́ bóun ṣe máa ń pa àwọn èèyàn nìyẹn.
So àwọn èèyàn tó pé wọ́n torí kò yé mi.
Ẹ mọ èèyàn tó máa fi tẹ̀mí ẹ̀bọ̀ ọwọ́ ẹ̀bọ̀ bó ṣe wà yẹn.
And if you are talking about Mariam, Mariam gangan, àwọn ọ̀rẹ́ ọkọ ẹ̀ wà ń bẹ̀ nígbà tí ogun pa. It was not pé òun àtọkọ ẹ̀ nìkan lọ́jọ́ wà lé. The friends, they were there.
Wọ́n wà ń bẹ̀, wọ́n jọ ń jà, wọ́n ti ń jà látàlẹ́, wọ́n ti ń jà látàlẹ́.
There was a murder weapon. So why are you comparing? Kò yé mi, why are you comparing that to Mohbad's pie? There was no poison in the toxicology. The autopsy result, there was no trauma to any part of his body. There was no injury to any part of his body apart from ọwọ́ ẹ̀ tó ṣèṣe yẹn. So kò yé mi. So on what ground gangan ni o ní pé kí wọ́n mú Wùmí responsible fún ikú ọpẹ or ikú ọkọ ẹ̀? I don't understand. Ṣé wọ́n ó gà á lọ́rùn ni? Because tó bá gàyàn lọ́rùn, the vessel tó wà níbi neck area yẹn, vessel yẹn, kẹ́ tó lè gàyàn lọ́rùn téèyàn máa kú, it takes lot of effort, and there is no how an autopsy will not pick it up, because ọrùn yẹn máa break ni. So kò yé mi. So on evidence wo gangan, Bukky, evidence wo gangan ló believe pé o ní lọ́wọ́ pé Wùnmí ló pa ọkọ ẹ̀? Kò yé mi. And I've said this before, mo ní even tọ́mọ mi bá jáde lọ́la, tó bá ní pé, "My lord, I have a confession, èmi mo pa ọkọ mi," wọ́n máa ní kí wọ́n lọ fún lábẹ́rẹ́ ni. Wọ́n máa ní kí wọ́n kọ́kọ́ gbé lọ sí àrò, kí wọ́n lọ test ọpọlọ ẹ̀, because báwo ló ṣe máa sọ pé o pa ọkọ ẹ̀? Ṣó fún poison ni? They will ask her, kí ló fún un? Ṣé o gà á lọ́rùn ni? Ṣó gún ni? How?
Because even she too herself, she will need to prove to the court beyond reasonable doubt pé lóòótọ́ òun pa ọkọ òun now. She need to, because there are no evidence whatsoever before the court to prove that she actually did so. So kò yé mi kí nìkan tó wọ́n sọ pé ó fẹ́ ṣe gan pé ẹ wá compare bẹ́ẹ̀ náà ni ẹ máa compare Timothy tó yẹ pé wọ́n pa, wọ́n rí òkú ẹ̀ pé wọ́n sin ní shallow grave, ẹ máa compare sí Mohbad. Kò yé mi. I don't understand. I'm not getting it. How are you people? It's just that you people are just being mischievous. You people are just being mischievous. Ah, hey, Lilibet, ah, no, Bukky said that if anybody die in front of somebody, the person is person guilty, oh, because you are the last person that saw the person alive, oh, according to Justice Bukky, Bukola Jesse. Like, ó tún sanwó ó bó tẹ bá rádúró èpè tó ṣẹ́ fún Bíọ́dún Làwà lánàá. Hey, Bíọ́dún Làwà, kí ló ṣe fún Bukky? Kí ló, excuse me, kí ló gbà lọ́wọ́ Bukola Jesse? Ṣé Bukola Jesse rán iṣẹ́ ìwọ́gbọ̀n ò deliver ni? Kí ló ṣe fún Bukola? Bíọ́dún Làwà, bóyá kó lọ fọ orí ẹ o, bóyá kó lọ fọ orí ẹ o, because èpè tí Bukola Jesse gbé eré lánàá, no be small èpè o. Bó ṣe ń ṣépè fún ẹ ló ń ṣépè fún ẹ̀gbọ́n ẹ tó sọ pé Minister of Information. Èpè ló ṣe fún gbogbo family ẹ o, because kò yé mi. Ẹ rányàn lọ sílé ìyá Mohbad kó lọ record ẹ, ẹ rányàn kó gbalé fún gbogbo ẹ náà, still you could not get any evidence. Bẹ́ẹ̀ ṣe ń tẹ́ àtẹ tap ẹ̀ tape ilé wọn lẹ́ ń ṣe gbogbo ẹ̀ lẹ́, ah, but still no. If you people put this energy into Bola Ige's death, ó yẹ kó tẹ̀ ti ríyàn tó pa Bola Ige gan, ó yẹ kó ti ríyàn tó pa Funsho Williams gan, because the amount of effort they put into God bless you, Daniel. Ó tún sọ pé passport Liam, pé orúkọ Mohbad kan ló wà ń bẹ̀. Ah, oh God.
Òun àwọn àti lọ fún àwọn èpè tó jọ máa jà àwọn méjèèjì.
Bukola Jesse, wàhálà. Bíọ́dún Làwà, ah, Bíọ́dún Làwà, ó mess up Bukola, ó mess up brain Bukola Jesse o. Bó ṣe ń ta zobo fún, ó dẹ̀ mọ̀ pé Bukky ò ní ọpọlọ láti lọ ṣe findings. Bó ṣe ń ta zobo fún ni Bukky ń mú, bó ṣe ń ta zobo fún ni Bukky ń mú. Bukky ti wá rí i pé gbogbo nǹkan tó tà fóun páràbù ni. Òun ní ìkanra tí Bukky kanra lánàá tó fi ṣépè fún ẹ, because tó bá ń pé irọ́ tó tà fún òótọ́ ni, the fact, ó yẹ kí Bukky máa praise ẹ lánàá ni. Kò yẹ kí Bukky máa gbé Bíọ́dún Làwà ṣépè, kò yẹ kó máa gbé Bíọ́dún Làwà ṣépè. If all what Bíọ́dún Làwà told her were the truth and she was able to fact find it and realize that they were truth, ó yẹ kó máa praise Bíọ́dún Làwà ni. But because gbogbo nǹkan tí Bíọ́dún Làwà promise, she could not deliver. Voice note kìíní kan, evidence kìíní kan, she could not, because Bíọ́dún Lawal was just a smooth talker. Bíọ́dún Lawal was somebody who was seeking for validation, who was desperate for attention. And she was able to get the attention from J4M and she took it. Ẹ̀yin ní ẹ̀ lọ́pọlọ láti fi lè differentiate irọ́ àti òótọ́ from Bíọ́dún Lawal. So why are you blaming Bíọ́dún Lawal, Bukky Jesse? Òun ló bà tiẹ̀ jẹ́ ni. Gbogbo irọ́ tó tà fún ẹ náà, ṣèbó òun náà fi ṣe show, ṣèbó fi pawó, ó fi ṣe show, fi pawó now.
Ẹnẹ irọ́ ni, ó ti ń parọ́ kí Bíọ́dún Làwà tó wá fún nírọ́ kún irọ́ títí ẹ̀ náà.
Hey, I know, yeah, I'm just saying pé Bíọ́dún Lawal gangan ni òun ló nail the final final nail on the coffin, because I don't know, because èèyàn tó mo rántí Bukky ó invite Spending wá sórí show ẹ̀. I could remember that show, mi lè gbàgbé show yẹn, and Spending told you the truth, nothing but the truth. Ó sọ bí Mohbad bó ṣe pe nurse, gbogbo ẹ̀ ló sọ náà. Ó sọ náà, òun ò sọ pé Mohbad fẹ́ ju ọmọ nù. Ó sọ, ó ní pé misunderstanding ló ní, pé wọn ò jà physical. Ó nígbà tó délé gan pé Mohbad was still okay, pé apart from ọwọ́ yẹn, gbogbo ẹ̀ lọ́mọ yẹn sọ náà. Bọ́mọ yẹn ṣe ń sọ, mo mọ bí Bukky ṣe ń gbà lẹ́nu ẹ̀. Mo ń sọ pé, ah ah, má lọ sọ̀kan tó máa fi ẹsẹ̀ wọn o. Ah, ṣé dé lójú, ṣé Mohbad wà láyé, ṣé rí báyìí? Ah, Spending, má parọ́ o. Ó ṣáà ń ti ọ̀rọ̀ sí ọmọ yẹn lẹ́nu. Bí ọmọ yẹn ṣe ń ṣáà ń jà láti sọ òótọ́ fún ẹ, ó ṣáà ń ti ọ̀rọ̀ sí ọmọ yẹn lẹ́nu. I can never forget that show.
But because irọ́ òótọ́ tọmọ yẹn sọ fún ẹ kò ń ṣèkọ́ tọmọ viewers yẹn fẹ́ gbọ́, Bukky, you discarded it and you decided to go with Biodun Lawal's narrative. Ẹkún wo ló wá ń sun, Bukky? Ẹkún wo ló wá ń sun pé Biodun Lawal tó bá ṣe kíní kan kò ní jẹ́ fún ẹ, kò ní ṣe kíní kan fún ẹ? Wèrè ni ẹ, ó máa kékù ni. Ọlọ́run ti fi ẹkún sí ọ̀rọ̀ ẹ, Ọlọ́run ti gbé basket síwájú ẹ, ó máa ké. Bó ṣe ń ké lómi ẹ máa máa jáde ní gbogbo ààrẹ, ó máa ké kù ni. Ìwọ lórí burúkú olòṣì, ìwọ ọmọ játijàti ìran gibajẹsẹ yìí. Yeah, God bless you, they are British. She was trying to shut the boy up. He was trying to gag the boy from saying the truth. I can never forget that show. The boy was saying no, there was nothing like that. Oh, they were not fighting about the paternity of the child. Oh, there was nothing. Ah, and the boy was saying it that day. Bukky ò jẹ́ kọ́mọ yẹn sọ bọ́mọ yẹn ṣe ń sọ ni Bukky ń gbà lẹ́nu ẹ̀. Àmọ́ pé Bukky ló ń ṣì nìyẹn ni, ṣó wàánu ilé yẹn ni, ṣó ṣojú ẹ̀ ni? But because you Àràbù ti mú ẹ lára, ká máa tàràbù, ká máa parọ́, that is what you are good at. So you don't know how to work with the truth. The only thing you've ever worked with in your life are lies, bunch of lies. So if anybody wants to tell you the truth, you will not listen because you don't even know how to work with the truth. So èpè wo ló wá ń ṣe fún Bíọ́dún Làwà? Èpè ló máa pa ẹ́, Bukky. Ìwọ àti Bíọ́dún Làwà, èpè ló máa pa ẹ̀yin méjèèjì. Ẹ wá dúró effort tẹ ṣe. Is finding the truth, is it that hard? If truly truly ọmọ mi pa ọkọ ẹ̀, ṣé ó yẹ kó lè tó báyìí ṣá kíyàn tó rí truth ṣá, despite the effort people have put into this J4M? Ẹ infiltrate the family yẹn, ẹ penetrate the family, ẹ penetrate ọkọ, ẹ penetrate àbúrò ọkọ, ẹ ṣe so many things, ẹ tún lọ sí ah. Ṣé Wùmí náà ló wá jẹ́ untouchable bẹ́ẹ̀ yẹn? Ṣé Wùmí náà ló wá jẹ́ FBI, ló jẹ́ CIA tó yẹn tẹ́ pé ṣé Wùmí náà ló wá smart tó yẹn ṣá, tẹ́ pé gbogbo nǹkan tẹ́ ń ṣe láti wá òótọ́ bẹ́ẹ̀ ṣe your own truth o, not the truth o, bẹ́ẹ̀ ṣe wá gbogbo ẹ̀ náà, Wùmí ẹ pé inú àtẹ̀dọ̀ fún inú yín kẹ́ bá sòótọ́ ọ̀rọ̀. Òṣì lẹ́ ń ṣe, òṣì orí burúkú, òṣì ratamárayọ̀, òun lẹ́ fi time yín ṣe, because mi rò bẹ́ẹ̀ kó lè tó báyìí pé Wùmí pa ọkọ ẹ̀, pé ẹ̀ ń wá evidence. Mi rò bí ó yẹ kó lè tó báyìí o. For the past 2 years, ẹ̀ ẹ̀dẹ̀ sí mi rí bẹ́ẹ̀ ṣe ń jáde láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ lẹ́ ń ṣe gbogbo ẹ̀ ojoojúmọ́, kò sórun lójú yín. Bẹ́ẹ̀ ṣe ń ṣe autopsy, lẹ́ ń ṣe toxicology, gbogbo ẹ̀ lẹ́ ń ṣe, and still and still náà, ah, orí burúkú lẹ́gi mọ́ yín o, orí burúkú lẹ́gi mọ́ yín o. Ẹ̀yin J4M, torí àwọn àmì ní pé àwọn ń ṣe J4M àti gbà fọlọ́hún. Ẹ̀yin team Josie, ẹ̀yin tẹ̀ ń wá justice, ẹ̀yin true justice seeker, orí burúkú lẹ́gi mọ́ yín o. If you are saying you are looking for evidence to nail Omowunmi for the past 2 years, despite your effort, despite your làálàá gbogbo ẹ̀, and still nothing, ah, go get a life, man. Go get a freaking life. Ayé yín wà miserable, ayé yín rùn, òṣì lẹ́ ń ṣe, òṣì òun lẹ́ ń ṣe, because èrè tí yàn bá ṣe fún 2 years gan, tí yàn ò bá lálùyọ gan, ṣé kò yẹ kí yàn palẹ̀ mọ́ ṣọ́ọ̀bù? Tí yàn bá ṣí ṣọ́ọ̀bù fọ́dún 2 àbò launch business venture and 2 years you are not seeing profit, you are not seeing anything, ṣé kò yẹ kẹ́ ẹ mọ̀ pé eléyìí ò ń ṣe èrè tó máa báyàn kalẹ̀? Èèyàn ò ní palẹ̀ mọ́ ṣọ́ọ̀bù. Even if you are investing in a child for 2 years, ó yẹ kẹ́ ní return tẹ́tí máa máa rí. And you've invested millions of naira, invested your data, your time, your energy for something for 2 years, and you cannot come up with anything. Are you kidding me? For good 2 whole years, and you couldn't even come up with anything, no matter how small it is, you couldn't come up with anything to use against Omowunmi apart from your stupid conspiracy theories here and there. Ah, man, ah, hey. Èmi mọ̀ pé àwọn èèyàn ya wèrè báyìí o. Ọlọ́run, mi mọ̀ pé àwọn èèyàn and fún ẹ̀yin team Josie, torí bó bá ṣe ń bọ́ yín lọ́wọ́ lẹ máa máa bòrùka. Tó bá ní kẹ́ má lọ sórí àkìtàn kẹ́ lọ jẹ kínní, wọ́n máa sọ pé owó yẹn Wọ́n gba kinní kan rò mọ́ adìyẹ lọ́wọ́ yín, ẹni ẹ jẹ́ kẹ́ lọ sórí àkìtàn lọ jẹ kinní kan. Ẹ fẹ́ bọ́ sí fry pan to fire. Ìgbà tẹ́ bọ́ lọ́wọ́ Bukky Jesse, ah, ẹ̀yin tèmi, ṣé ẹ̀ ń gbọ́ mi? Tí mo bá gba justice fún yín, ẹ má tẹ̀lé mi mọ́, àyà ni mò ń gbà yìí, kò ń ṣe. Ẹ tó wá fẹ́ lọ bọ́ sọ́wọ́ Yomi Fabiyi. Who do this thing for these people? Ha! Talent tó kò fún yín lọ, talent tó sin placenta yín, talent tó bá ti yín jẹ́, ẹ̀yin justice seeker. Ìgbà tẹ́ kúrò nú irọ́ kan yìí tí Bukky ti ń tà fún yín fún 2 years, tó ò lórí, tó ò nírù, tẹ́ ẹ̀ kò ní beginning, kò ní end, ẹ tí wàá fẹ́ lọ bọ́ sọ́wọ́ Yomi Fabiyi. Ṣé ẹ̀ ń pass ni àbẹ́ ẹ̀ fail? Fry pan to fire kọ́ lẹ fẹ́ lọ kó sí yẹn. Kí ni tí Yomi ti promise yín tó ti deliver? Ẹ jẹ́ ẹ̀yin tí kíní, Yomi ni the first person in the history of Nigeria tó yẹ pé president máa fún ní order, order sì máa wá owó epo mọ́tò tó máa fi lọ kó àwọn tí president ní kó lọ kó. Kò ṣẹlẹ̀ rí, mi ì gbọ́ rí láyé mi, mi ì gbọ́ rí láyé mi. President fún àwọn èèyàn l'order kó lọ kó àwọn èèyàn tó wà nù ilé yẹn, kó lọ fi armour tank kó wọn. Yomi tún máa wá sí online, máa tún wá tọrọ owó epo tó máa fi lọ kó wọn. Mi ì gbọ́ rí o. Ṣé tún president wa broke ni àbí kò? I don't know kí ló ṣẹlẹ̀. Yomi ni first person tó yẹ pé president ti fún ní go ahead, president ti bá sọ̀rọ̀, Yomi dẹ̀ ṣì máa wá sí online, ó sì máa ké lójoojúmọ́ pé wọ́n dá òun lóhùn. Yomi Fabiyi, Yomi Fabiyi ni the only person tí mo gbọ́ tó sọ pé òun ti rí CCTV camera yẹn, wọ́n ti ń sunkún láti a day before Mohbad stagger jáde, bla bla bla. Ó yá, CCTV camera dà? Wọ́n ló ti wipe off. Yomi Fabiyi ni o, in the history of Nigeria, mi ì gbọ́ rí láyé mi. Yomi Fabiyi ni Mohbad chatted me, Àdúrà chatted me, kinní kan chatted me, and kò lè gbé Àdúrà lọ sí court. Àdúrà ló tún gbéyàn tó Yomi ní pé ó chatted him. Àdúrà nìkan ló tún lè gbé lọ sí court. Yomi ò lè gbàdúrà lọ sí court. Ṣe rí pé no be juju be this? Irú àwọn èèyàn tó wà ní àwọn olórí burúkú J4M tún fẹ́ lọ kó sí lọ́wọ́ lẹ́yìn ìgbà tọ́lọ́run yọ yín lọ́wọ́ Bukola Jesse, tó yọ yín lọ́wọ́ Joseph Alọ́ba, tó parọ́ fún yín, tó fá orí yín, tó bà ayé yín jẹ́, ẹ tún wá fẹ́ lọ kó. Ah, oh God! Ẹ̀yin tẹ́ ní family láàrin àwọn people yìí, ṣé bẹ́ẹ̀ ṣe máa wọ̀ wọ́n mọ̀lẹ́bí yín lélẹ̀ táyé wọn máa bàjẹ́? Ṣé ẹ ní so wọ́n mọ́lẹ̀, kẹjú kọ́kọ́rọ́ yẹn nù, kọ́ máa fún wọn lábẹ́rẹ́, kọ́ máa fa omi sí wọn lára? Eléyìí ò ń ṣojú lásán mọ́ o. Hey, mi ì gbọ́ rí láyé mi. Hey. Yomi wá fi funky everywhere ti ó ti clear fún, torí Josie ò lè jáde mọ́. Wọ́n ti fún ní gag order. Josie ò lè jáde mọ́ kó máa ràn mouth ẹ̀. Bukola Jesse náà wọ́n ṣe kíní mọ́. Ẹ wá believe pé Yomi ló máa gbé yín délẹ̀ lérí ilẹ̀ lérí tí Yomi ní. And again, in the history of J Justice, Yomi Fabiyi ni the only person, candidate tó máa sọ fún yín pé wọ́n fẹ́ pa àwọn lẹ́nìí, ó tún máa padà wá síbi tó ti fẹ́ pa lọ́jọ́ kejì àná, wọn tó fẹ́ pa àwọn ò pa àwọn mọ́. Yomi Fabiyi ni the only person in the history of J4M tó máa sọ fún yín pé justice lẹ́ni o, 98% ní o, tó bá tún dọ̀là ní ó ti di 60%, tó bá tún di another day, á sọ fún yín pé justice ti padà sí 20%. Yomi tó stable, Yomi tó tiẹ̀ mọ irun tó mọ̀ kan tó ń ṣẹlẹ̀ ní life. Mi rò bẹ́ẹ̀ Yomi gan mọ time and date ayé gan, mi rò bẹ́ẹ̀. So Yomi yẹn lẹ tún fẹ́ padà sí, òun ló tún máa fún yín J4M. Kò ń ṣe bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ìṣe mílò níyà, bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ìṣe mílò níyà, bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ìṣe mílò gbẹ́ náà lẹ gba kí eṣodò náà lọ. Ẹ ṣe yẹn náà, ẹ ṣe rábaràba, ẹ ṣòṣì. Ìgbà kan náà ni VDM ló lè ṣe VDM. Oh, very dark man, thank you. Oh, ah, Ìyábọ̀ Èkó dùn máa bọ̀. Ìyábọ̀ ò lè wálé mọ́. Ah, VDM ti tú wọn láṣìírí. Ah, ah, ẹ ṣèyẹ náà títí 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 títí.
Bí VDM ṣe interview Ṣadé ló interview Spending, ló interview gbogbo wọn. Kí la bá bọ̀ ń bẹ̀? Pàbó. Kí lẹ bá bọ̀ ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? Pàbó. Kí lẹ bá bọ̀ lórí Yomi? Pàbó. Kí lẹ bá bọ̀ ní QH Radio? Pàbó. Kí lẹ bá bọ̀ ní gbogbo 87 interview tí Joseph lọ? Bí Joseph ṣe ń dé glass, ló wọ jeans, ló wọ skinny, ló wọ àǹkárá, ló wọ léèsì, tó lọ kiri, tó ń ṣe interview, kí lẹ bá bọ̀ ń bẹ̀? Pàbó. Ẹ ṣe autopsy o, autopsy lọ almost more than 6 months, kí lẹ bá bọ̀ ń bẹ̀? Pàbó. Ṣó lórí burúkú nìyẹn ni? Ẹ̀ẹ́dẹ̀ lọ wá ṣẹ́ṣe, ẹ̀ẹ́dẹ̀ lọ wá ṣẹ́ṣe. Tẹ bá rí páyé yín ti bàjẹ́, ẹ rí nǹkan tẹ máa ṣe, ẹ̀ẹ́dẹ̀ lọ gbé ara yín lẹ̀ kí wọ́n fara yín test oògùn tó oògùn HIV. Àwọn so many pharmaceutical company ń wá àwọn èèyàn tó máa ṣe, tó máa lọ as specimen, tó máa test oògùn lára wọn. Ẹ̀ẹ́dẹ̀ lọ gbé ara yín sílẹ̀ kẹ́tì ẹ̀ kí wọ́n tiẹ̀ lò yín fún scientific project, ká tiẹ̀ mọ̀ pé wọ́n test oògùn lára yín, ká tiẹ̀ mọ̀ pé ẹ wúlò fún kankan. Tẹ́ bá rí pé ẹ̀ ní nǹkan tẹ́ fẹ́ fi ilé ayé yín ṣe, torí yìí ò lè máa ṣòṣì báyìí láti amẹ́ríkì ní báyìí, tọ́wọ́n mọ̀lẹ́bí yín dẹ̀ ń lajú kalẹ̀, wọ́n dẹ̀ rí páyé yín máa ṣé ẹ lẹ́bí ni. Ìyá àwọn ọmọ people yìí dà, àwọn ọmọ yín dà? Ah, hey, mi gbọ́rí láyé mi. Hey. Mi rò bí àwọn èèyàn gan ṣe wàhálà báyìí nígbà tí Funsho Williams kú o. Mi rò bí àwọn ṣe investigation tó báyìí. Mi rò bí àwọn èèyàn wà so vested báyìí ìgbà tí Bọ́lá Ìgè gan kú gan báyìí. Mi rò bí àwọn èèyàn, the kind of time and energy these people have spent, if they have done that for Funsho Williams, probably would have even gotten èèyàn tó pa Funsho Williams. And still no ẹ tí rí anything o. It's still yes say, yes say, yes say, yes say. And you people don't think pé you people, you are backing the wrong tree. And you people, you don't feel pé you are probably you've been sold a lie. You don't think so? And you people don't think that you are looking for what was not lost in the first place. Ẹ rò bẹ́ẹ̀, ẹ ọpọlọ yín ò rò bẹ́ẹ̀. Ah, God bless you o, Victorious. Kọ́ ló wọn as lab rat. Bó jẹ́ kó fi wọ́n bí oògùn kọ́ àbí oògùn typhoid àbí oògùn malaria, kí wọ́n tiẹ̀ test wọn, kọ́ lò wọ́n as lab rat, ká tẹ̀ mọ̀ pé at least tí wọ́n bá ń sọ pé, ah, people that new scientific discovery, ẹ̀wọ̀n tó fara, excuse me, ẹ̀wọ̀n tó fara wọn lẹ̀ bọ́n ṣe patent, orúkọ yín máa wà ń bẹ̀, á tẹ̀ mọ̀ pé ẹ wúlò fún kankan. Yomi Fabiyi ń sìn, ẹ tún fẹ́ lọ kó sọ́wọ́ Yomi Fabiyi. Yomi o, ayọ̀mẹ̀ ayọ̀mẹ̀ yọ̀mẹ̀ ayọ̀mílísítì, ọmọ kan, ọmọ kan tó ń dún wùrún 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 nu kòkò dúdú, ayọ̀mílísítì Yomi, time àti jẹ ẹ ti dé o. Má ṣàánú àwọn people yìí o, gba owó lọ́wọ́ wọn. Àwọn lórí wọn kún tán ni kó wá bá wọn fà. Wọ́n ti dé ọ̀dọ̀ ẹ nìyẹn. Ṣe bó ṣe ń ṣojú, máa gbé wọn sí coming. Tó bá ti ta ti president fún wọn, tí yóò bá ti ṣe, sọ fún wọn pé Putin gan ti fẹnu sí i, sọ fún wọn pé kinní gan ti Trump gan ti fẹnu sí i. Wọ́n máa ní sùúrù fún ẹni ṣáà máa tàn wọ́n kó máa ṣe tán níyan ni. O lè sọ fún wọn pé kódà gan International Court of Justice gan ni wọ́n ti sign ní arrest warrant Wùnmí, pé òun lẹ̀ ń dúró dè DHL, òun ló sọnù, wọ́n ní láti kọ̀ mí ní. Ṣáà máa dà wọ́n ríboríbo. Tó bá dẹ̀ tún rí i pé ó tún fẹ́ bọ́, tún sọ pé wọ́n fẹ́ pa ẹ́, kó tún sá lọ sí Kútọ́nù. Ṣáà máa ṣe wọ́n bẹ́ẹ̀, wọ́n ò ní choice. Àwọn people you, they are not going anywhere. They don't have anything in their life. Wọn ò ní anything tó ń pa wọ́n lẹ́rìn, wọn ò ní anything tó ń dùn wọ́n nínú. Gba owó lọ́wọ́ wọn, sọ fún wọn pé ha, 3 second video yẹn o, ibi tí wọ́n ti tì í bọ́lẹ̀, kódà gan o ti rí ó wà lọ́wọ́ ẹ. Ẹ máa need tó 10 million láti gbé kinní yẹn jáde. Ẹ máa need team of lawyer, ẹ máa ní láti gba SAN márùn-ún, ẹ máa ní láti ṣe autopsy míì, pé owó tẹ máa dá. Kódà gan tó sọ pé ó fẹ́ ṣe GoFundMe míì gan, wọ́n máa dáwó fún ẹ. Yomi, ọ̀nà àtijẹ́ ti dé nìyẹn o, ó ti dé sí Bukky, wọ́n ti ṣe tiwọn kọjá. Na you dey reign now. Gbé gbogbo kinní ẹ ní kó dá dúró GoFundMe sílẹ̀, àwọn aráàlú òyìnbó wọn á dáwó fún ẹ.
O lè mú expander dání. Mọ̀ pé expander onílà ló ń wọ, expander tó gbé hoover mi, ó mọ bó ṣe òun náà, mọ bó ṣe òun náà ti expander ti kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀ ní kò òun náà máa bẹ́ẹ̀ polówó GoFundMe yẹn. Láti náà wà ń bẹ́ẹ̀ fún ẹ bọ̀ láti bó ṣe pé láti náà máa gba ṣí ẹ̀ tiẹ̀ bọ̀ láti náà máa bẹ́ẹ̀ polówó ẹ̀ lò wọ́n dáadáa. Ẹni ọmọ tí wọ́n bá kọ́ nílé, tó ò bá kọ́ ìta ló wọ́n máa ti kọ́. Lò wọ́n dáadáa, lò wọ́n bí omi òjò bó ṣe ọ̀hún. Kódà gan, wọ́n gan ló máa fi ṣe fíìmù ẹ, next project, film project ẹ gan, owó wọn ló máa lò. Kò sí nǹkan tó máa ṣe fún ẹ. Wọn ṣáà fi kí ló ṣe fún Joseph Alọ́ba, Joseph tó gba almost 200 million lọ́wọ́ according to Bukky o. Kí ló ṣe fún Josie ẹ níyì EFCC ọ̀la kínní kan ìdí orí TikTok ló gbẹ̀yìn sí wọn. Kò sí nǹkan tó máa fi ẹ́ ṣe, Yomi. Ṣé ó ti yẹ ẹ? Gba owó lọ́wọ́ wọn, sọ fún wọn pé o lọ sí Àbújá lẹ́nìí, sọ fún wọn pé o lọ sí Amẹ́ríkà, o lọ bá Trump lọ́la, sọ pé o lọ sí UK, o lọ bá Prime Minister sọ̀rọ̀. Kódà gan, sọ fún wọn pé bó ṣe ń sọ̀rọ̀ gan, North Korea gan wọn, kódà gan President North Korea gan ti mọ̀ ń pa J4M. Ṣáà máa gbé wọn ní gógó, ṣùgbọ́n máa lórí wọn kó lò wọ́n back and èmi mo fún ẹ ní go ahead benevolence. You have my vote any day because o ò ní mi lówó, o ò ní mi lówó. Àwọn tó wà on this side, o ò ná wọn lówó, o ò ná wọn time. So àwọn tó wà bẹ́ẹ̀ náà ni kò máa lò wọ́n bó bá ṣe wù ẹ́. Gba owó lọ́wọ́ wọn, sọ fún wọn pé ẹ need the team of lawyer, pé àwọn yẹn dẹ̀kẹ̀rẹ̀ àti gba SAN, ẹ máa ní ibi SAN márùn-ún tẹ máa jẹ́ team of lawyer. Sọ fún wọn pé ẹ máa tún gba investigator, private investigator bíi márùn-ún náà. Maga go pay. Àwọn èèyàn kan wà lárùdálẹ̀ ni wọn. Ọlọ́run ti fi basket sínú ayé wọn tẹ́ pé wọ́n máa dáwó síbẹ̀ ni. Àgbàná ti wọnú ayé wọn, so bá wọn help wọn out, Yomi Fabiyi. So èmi support ẹ o. Tó mo ti rí bọ́ ti lọ ṣùrùbù ẹ lánàá gbà tí Bukky ṣe ṣó tán, mo ti rí tó ti lọ tò sẹ́yìn ẹ, tọ́wọ́n náà ti ń bó ṣe ń fi zobo níwọ̀n náà ló ń ṣọwọ́ báyìí, ló sọ pé ah, Bukky ẹ kó apologize kíní kan, ìwọ náà ṣe ló ń ṣe falafolo. Problem ẹ nìyẹn, problem àwọn tó ń tẹ̀lé ẹ nìyẹn. Bọ̀ kíní kan lèmi mọ̀, kíní kan ló dé mi lójú, ẹ tún máa lulẹ̀ náà ni. Nǹkan tẹ̀mí ó ṣọ̀fẹ́ mi because èmi mọ̀ pé irọ́ lẹ gbé dání. So Yomi, for how long you can play with them, just quickly make your money. Tó bá dẹ̀ ti yá, sọ pé fẹ́ pa ẹ́, kó tún gba UK lọ. Tí UK ò bá bọ́ sí, o lè gba Libya lọ àbí kó gba Spain lọ, kó tún lọ gbádùn ayé ẹ. Tó bá tún yá o, táriwẹ̀ bá ti wá o, kó tún padà sí Nàìjíríà, kó ní wọn ò pa ẹ́ mọ́. O mọ̀ pé àwọn tó fẹ́ pa ẹ́, wọ́n máa ń gbọludé ni. Èní yìí wọ́n máa pa ẹ́, tó bá tún dọ̀la wọ́n máa tún gbọludé, wọn ò tún ní pa ẹ́ mọ́. Yomi nìkan the only person tọ́wọ́n tó fẹ́ pa tí wọn ò rí pa láti jọjọ́ yìí. So Yomi Fabiyi, gbádùn ara ẹ o. Ẹ̀yin èèyàn, ṣé mo wíire àbí mi wíire? So Bukola Jesse, pẹ̀lẹ́, ṣùgbọ́n pẹ̀lẹ́, kó àṣedànù, kú àmúbọ́, kú àṣedànù o, kú àmúbọ́. Èpè tó bá ń ṣẹ́ orí ẹ̀ lè pé ń lọ. Ṣó ti yẹ? Èpè wa àtọmọ ọmọ ẹ tó ti kú sáyé yẹn, tó wúlò fún ìjọba, kò ṣọ́ọ̀tì fún ìjọba, òun ló ń ṣépè fún. Èpè ò lè rán anybody torí òun ogun ò lẹ́nu àṣẹ, ó ò lè sọ àṣẹ sílé ayé ọmọ ẹ. Báwo ló fẹ́ sọ̀rọ̀ àṣẹ sílé ayé ọmọ Wùnmí? So at the end of it all, Wùnmí nù ẹ̀. Wunmi defeated you. That's just the short and simple of this whole story tí mo ní sí látàárọ̀. Wunmi na Bukola Jesse. Bukola Jesse ò ní any other choice than to cower in shame, than to bow down in shame and misery. Pẹ̀lẹ́ Bukky. Ẹ wo ẹ̀yin tèmi, mi ì fi yín lẹ̀ o. Ṣùbí ẹni ẹ fẹ́ ṣe nǹkan. Thank you so much for your time. Mo appreciate, ẹ ṣé gan.
Mummy Bẹ̀nẹ̀.
Ah, mo gbọ́ yín o.
Mummy Bẹ̀nẹ̀, ẹ ṣé, ẹ ṣé gan.